Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí ayọ̀, èmi yìn ọ́ lógo. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà, arúgbó ọjọ́. Jíjí mo jí o bàbá àgbà, mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, èmi yìn ọ́ lógo. Èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run ààbò tó dájú, ọba tó ń pa mí mọ́ lójú oorun mi o. Jíjí mo jí o bàbá rere o, nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ ni. Mo wá fọpẹ́ mi fún ọ, ọba títí láéláé. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, èmi yìn ọ́ lógo. Bàbá rere, ògo ìyìn ọpẹ́ mi mọ̀ retí mo mú wá fún ọ, fún gbogbo oore tó ṣe láyé mi ní ojoojúmọ́. Ìwọ tó mú mi sùn, tó mú mi jí láyọ̀ àtàlàáfíà fún ààbò pípamọ́ nígbà tí mo wà lójú oorun, fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ fún mi pátápátá. Ẹlẹ́rù nìyìn, mo mọ̀ pé wá, mo mú yìn wá, mo sọ wípé kábíyèsí rẹ, ọba títí láéláé. Ni mo ṣe kọrin wípé mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa, mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o, ọba tó sọ mí lójú oorun mi, tó mú mi jí láyọ̀ àtàlàáfíà nípa agbára rẹ̀. Ìwọ lèmi kí o, o ṣé bàbá rere fún àánú tí mo rí gbà, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀ láyé mi lójoojúmọ́. Bàbá rere, mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa, mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o, tìlétìlé mi o. Ìwọ lọba tó mú wa sùn láyọ̀, tó mú wa jí láyọ̀. Ìwọ lọba tó dáàbò bò wá, tó tan ìmọ́lẹ̀ sí rẹ̀ sí wa lára. Gbogbo àyíká àti agbègbè ilé wa, ìwọ lọba tó gbàjọba ohun gbogbo pátápátá, tó wá mòdì iná rẹ̀ yí wa ká. Ògo, ìyìn, ọlá, ọpẹ́ ni fún ọ pé o tún jí wa láyọ̀ àtàlàáfíà nínú agbára rẹ̀ sínú ògo tó ga tó dára jùlọ. O ṣé bàbá rere o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa, mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá àgbà, Ọlọ́run àánú. Ìyìn rẹ bàbá lágbára, Ọlọ́run ìyọ́nú. Ìyìn rẹ ọmọ o, olùgbàlà aráyé. Ìyìn rẹ ọmọ o, olùgbèjà ẹni tòótọ́. Ìyìn rẹ ẹ̀mí mímọ́, olùtùnú rere o. Ìyìn rẹ ẹ̀mí mímọ́, olùkọ́ni òtítọ́. Ìyìn rẹ mẹ́ta lọ́kan, ìyìn rẹ o, ó ṣé Olúwa. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Mo yìn ọ́ o Ọlọ́run bàbá, aláṣepé ayọ̀ Fún títóbi agbára rẹ̀ láyé mi lójoojúmọ́. Mo yìn ọ́ ọmọ, ìwọ tó ń gbẹ́jọ́ mi rò nígbà gbogbo nípa oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ o. Mo yìn ọ́ Ẹ̀mí Mímọ́, ìwọ tó kúnnú mi láti máa kọ́ mi, láti máa fi mí mọ ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run lójoojúmọ́. Mẹ́ta lọ́kan ọpẹ́ ìyìn ògo mímọ́ rẹ fún gbogbo àṣepé ayọ̀ tó ga tẹ̀ ń ṣe láyé mi nígbà gbogbo nínú ohun gbogbo níbi gbogbo. Ìwọ tó mọ̀ọ́rẹ́ rẹ̀ gbóhùn sókè, ó yá kọrin wípé ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ Ẹ̀mí Mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá arúgbó ọjọ́, ọba àdàgbà mọ́dògbó mọ́ ló pa ọba tó jọba lọ, alágbára jùlọ tí kò sẹ́nikẹ́ni tó lè dojú kọ débi pé yóò ṣẹ́gun rẹ̀ o. Ìyìn rẹ ọmọ o, ìwọ tí a gbé ga gidigidi ju àwọn ọ̀run lọ, tí gbogbo agbára ayé àtọ̀run wà níkàáwọ́ rẹ, lórúkọ rẹ nìkan ṣoṣo Jésù Kristi ní gbogbo eékún wólẹ̀ la fi ń béèrè ohun gbogbo tí a sì ń rí ìgbà láìsí tàbí ṣùgbọ́n tàbí àtakò kankan rárá o. Ìyìn rẹ Ẹ̀mí Mímọ́ o, ìwọ olùtùnú, olùkọ́, olùkúni fún agbára ní gbogbo ọ̀nà láti mọ̀ ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ nínú Ọlọ́run Jésù Kristi ẹni mẹ́ta lọ́kan o. Ìyìn rẹ mẹ́ta lọ́kan aláṣepé ohun gbogbo fún títóbi rẹ̀ láyé ẹnìkọ̀ọ̀kan wa o. Àtàwa táwa níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ àti wọ́n wò wá. Ìwọ tó mọ̀ọ́rẹ́ rẹ̀ gbóhùn sókè, jẹ́ ká jọ kọ wípé ìyìn rẹ bàbá o, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ Ẹ̀mí Mímọ́, ìyìn rẹ o, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ Ẹ̀mí Mímọ́, ìyìn rẹ o. Ó ṣe mí láàánú, àánú tó ga tí kò ṣe ròyìn tán. Èmi á polongo rẹ̀, Ọlọ́run alágbára jùlọ. Ọba tó ṣe mí láàánú ẹ̀rù jẹjẹ, ọba àwọn ọba. Máa pòkìkí rẹ̀ kárí gbogbo àgbáyé, ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀ o, ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú o. Ni mo ṣe rìn lọ tí mo rìn bọ̀ láyọ̀ àtàlàáfíà o. Ó ṣe mí láàánú. Ni mo ṣe wọkọ̀ tí mò ń sọ láyọ̀ àtàlàáfíà o. Ó ṣe mí láàánú o. Ní ìwọlé ìjáde mi fi já sí ìbùkún síre sógo àti ìgbéga tó dára jùlọ. Ó ṣe mí láàánú. Ní gbogbo ìmọ̀ ibi àwọn ẹni ìkà, àwọn ẹni búburú Sátánì kò fi lè jọ lórí ayé mi o. Ó ṣe mí láàánú o. Ní gbogbo ìdáwọ́lé mi fi yọrí sí rere lójoojúmọ́ o. Ó ṣe mí láàánú.
Ṣe rí ojú rere rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀ gbà àti tènìyàn gbogbo nínú ohun gbogbo níbi gbogbo yòówù kí n lè wà. Ó ṣe mí láàánú o, bí mo ṣe ráyè láti mọ̀ ká, láti mọ̀ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lójoojúmọ́ o. Ó ṣe mí láàánú, ló sì ń kọ́ mi, ló sì ń tọ́ mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, èyí tí ó fi ń bá mi sọ̀rọ̀ nígbà gbogbo. Ó ṣe mí láàánú o, ni ó ṣe gbóhùn mi nígbà tí mo bá kígbe pé tó sì ń gbà mí lágbàtán pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀. Ìwọ tó mọ rírì rẹ̀ wípé bákan náà ló ṣe ṣèwọ náà ní àánú láti lè wà láàyè láàyè rere. Jẹ́ ká jọ kọrin, ká jọ gbóhùn sókè wípé ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀, tó ṣe ọ́ láàánú o, ó ṣe mí láàánú o. Bí mo ṣe ń polongo rẹ̀ o, Ọlọ́run ṣe mí láàánú. Ni mo ṣe ń pòkìkí rẹ̀ kárí ayé. Ìwọ ni mo fẹ́ rí o, bàbá àgbà ẹlẹ́rù níyìn aláṣepé ohun gbogbo. Ọlọ́run àánú farahàn mi o. Mo tún ti dé síwájú rẹ o, ẹ̀jẹ̀ wí tirẹ̀ àpèmọ́ rẹ ní là ń pè tèmi dire. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o, ìwọ ni mo fẹ́ rí o, farahàn mi o, farahàn mi o, fi mí ṣẹlẹ̀ o, títí láì máa gbénú mi. Farahàn mi o, ọba àwọn ọba, farahàn mi o, Ọlọ́run òtítọ́ mẹ́ta nínú ọ̀kan. Ìwọ ni mo fẹ́ rí o, ọba àwọn ọba aláṣepé ohun rere gbogbo. Ìwọ ni mo fẹ́ rí o, olùgbàlà ayé, Ọlọ́run àánú. Ìwọ ni mo fẹ́ rí o, láti ṣàánú ayé mi, láti mú àánú rẹ kó mọ́ fọhùn nínú ohun gbogbo pátápátá láyé mi o. Farahàn mi o, Ọlọ́run mẹ́ta lọ́kan. Farahàn mi o, fi mí ṣẹlẹ̀ o, máa gbénú mi. Farahàn mi o, farahàn mi o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti ààbò rẹ lórí ayé mi. Èyí tí ìwọ mú mi sùn, èyí tó mú mi jí láti àlàáfíà, tó sì tún jẹ́ agbára fún mi. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àti fún mo sọ wípé o ṣé, èyí fún àánú, èyí fún oore ọ̀fẹ́, èyí fún títóbi rẹ lórí ayé mi, wípé ìwọ mú mi sùn, o sì mú mi jí ní àtàlàáfíà, ìwọ dáàbò rẹ bò mí, ìwọ fi agbára rẹ, òfin tóbi rẹ, òfin hàn ní ayé mi nígbà gbogbo. Mo yìn ọ́ lógo fún ògo rẹ, mo yìn ọ́ lógo fún agbára rẹ, mo yìn ọ́ lógo fún ìrànlọ́wọ́, mo yìn ọ́ lógo fún àtìlẹ́yìn rẹ, mo yìn ọ́ lógo fún ìṣe rẹ lọ́ba ní ayé mi ní gbogbo ọ̀nà. Ògo, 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 ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Ẹ̀rù, ọba àwọn ẹ̀rù, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi. Alágbára gíga gíga lókè ọ̀run, ògo ní forúkọ rẹ. Atóbijọ́, ògo ní forúkọ rẹ. Oore ọ̀fẹ́, ògo ní forúkọ rẹ. Ìbẹ̀rẹ̀ àtòpin, ògo ní forúkọ rẹ. Fún ìrànlọ́wọ́ àtòkè wá, fún àtìlẹ́yìn àtòkè wá lójoojúmọ́, bá ọmọ ṣe o, Olúwa ọmọ ṣe. Fún ilé ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tun ni, àyè láti jẹ́rìí wà láàyè rẹ, láti rìn arógo ní gbogbo, láti gbógun àyè gbogbo. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run ọ̀fẹ́, o ṣé atóbijọ́, o ṣé èmi ní mọ̀ṣẹ́ mi kan. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Wípé nípa ògo, nípa orin àti ìyìn àtọ́pẹ́, ìwọ ti sọ agbára, ìwọ sì yìn ago sí gbogbo rẹ ga. Nínú ẹ̀kọ́ rẹ, ìwọ tún tẹ̀síwájú mọ̀ jẹ́ agbára láti mọ̀ yìn alógo. Bẹ́ẹ̀ ni nínú ẹ̀bẹ̀ ọ̀bẹ̀rẹ̀ lórí gbogbo, ìwọ tún fagbára, ìwọ tún fi tó bẹ̀rẹ̀ hàn. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àrímọ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Mímọ́ yẹn mẹ́ta lọ́kan lórúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 33, a ka ẹsẹ̀ 18 dé 22. Orin Dáfídì orí 33, ẹsẹ̀ 18 dé 22. Kíyèsí, ojú Olúwa ń bẹ lára àwọn tí ó bẹ̀rù rẹ̀, lára àwọn tí ń retí nínú àánú rẹ̀, láti gba ọkàn wọn là lọ́wọ́ ikú àti láti pa wọ́n mọ́ láàyè ní ìgbà ìyàn. Ọkàn wa dúró de Olúwa, òun ni ìrànlọ́wọ́ wa àti asà wa, nítorí tí ọkàn wa yóò yọ̀ ní tirẹ̀, nítorí tí àwa ti gbẹ́kẹ̀lé orúkọ mímọ́, orúkọ rẹ̀ mímọ́. Kí àánú rẹ̀, Olúwa, kí ó wà lára wa gẹ́gẹ́ bí àwa ti ṣe ìrètí rẹ̀. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àánú sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Àwọn tí yóò ti pasẹ̀ mi di ológo dúró dè mí. Ìdíwọ́ gbogbo ilẹ̀ gbé wọn mì. Àánú sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Àwọn tí yóò ti pasẹ̀ mi di ológo dúró dè mí. Àwọn tí yóò ti pasẹ̀ mi di olóríire àgbáyé dúró dè mí. Àwọn tí yóò ti pasẹ̀ mi di ẹni tí ó ń ṣe kíni, tó ń tinú ọlá bọ́nú ọlá dúró dè mí. Àwọn tó jẹ́ wípé kíni, nípasẹ̀ tèmi, wọ́n di ògo àgbáyé, ìmọ́lẹ̀ àgbáyé, wọ́n ṣe kíni o, wọ́n dúró dè mí. Ó yá, ìwọ ilẹ̀, gbogbo tí ṣe ìdíwọ́ ìdènà gbogbo, ṣe kíni o, gbé wọn mì. Ṣe kíni, gbé wọn mì tí gbogbo tí gbogbo láì kù sí ibi kankan. Gbọ́, ó di dandan kí ilẹ̀ kó gbé gbogbo tí ń ṣe ìdíwọ́ gbogbo mì. Nítorí wípé kíni, láì jẹ́ bẹ́ẹ̀, àti kíni bẹ́ẹ̀ pé àti dìde, àti ṣe rere, àti rógo rẹ yóò nira. Àánú àti fọhùn lórí ayé rẹ, lórí ayé mi, lórí iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, lórí gbogbo iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa yóò nira. Ìdí ni wípé kíni o, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, àní nígbà gbogbo wọ́n mọ̀ dìde ogun lọ́nà kan àti lọ́nà mìíràn láì sinmi àti ní àṣàrẹ̀. So àánú ò sì ní lè ráyè láti ṣe kíni, láti lè ṣe bó ṣe kó ṣe. Ṣùgbọ́n tí àánú bá ti ń sọ̀rọ̀, tí ilẹ̀ gbé gbogbo tí ń ṣe àwọn ìdíwọ́ gbogbo mì, kò sí ni bí àánú ṣe ń sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ ni ìwà láàyè rẹ̀ yóò mọ farahàn. Ògo yóò sì mọ jẹ́ ti Ọlọ́run alààyè. Títóbi Ọlọ́run yóò mọ farahàn. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn oore ló sì mọ ṣe kíni, yóò mọ ṣí. Bẹ́ẹ̀ ni àti tàn ìrọ̀rùn yóò mọ bá dé nígbà gbogbo ní ọjọ́ gbogbo láì múni àkàkọ́ dání. Láti mọ fọ nínú ògo, láti mọ gbiná nínú ògo, ìrọ̀rùn yóò mọ bá dé nígbà gbogbo ní ọjọ́ gbogbo láì múni àkàkọ́ dání. Gbogbo tí ń ṣe àwọn bẹ́ẹ̀ ti pè, èso rere nínú láti inú ilẹ̀ wá, ayọ̀ àtàfà yóò fi mọ́ sí kíni, yóò fi mọ́ so. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ògo, ọ̀run ìbùkún gbogbo, ayọ̀ àtàfà àtàgbà Ọlọ́run àyè yóò ṣe kíni o, yóò fi mọ́ sí láì múni àkàkọ́ dání. So àánú láti fọ̀ kí gbogbo tí ń ṣe ìdíwọ́ gbogbo kó ṣe kíni, kí ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Kí wọ́n kúrò lójú ọ̀nà rẹ, kó kúrò lójú ọ̀nà mi.
Kí àánú yẹn kó lè bá aráyè ṣiṣẹ́ dáadáa láti mọ mú ayé rẹ fọ́ nínú ògo. Kí nìdí? Ìdí ni wípé kí ni àwọn tí wọ́n ń dúró dè mí, àwọn tí wọ́n ń dúró dè ọ́ láti mọ fọ̀ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ ta nínú ògo, wọ́n ṣe kí ni o? Wọ́n pọ̀ janturu. Wọ́n ṣe kí ni? Wọ́n pọ̀ janturu ní gbogbo ọ̀nà. Àníṣe wọ́n bẹ níbi gbogbo jẹ́ pé wọ́n ti ń retí kí èmi náà kì í ṣe kí ni kí ìdólógo káwọn lè dológo. Ètò pé àṣírí rẹ̀ bí kò ní ṣe ṣe fún àwọn náà láti ṣe kí ni, láti ṣe rere. Àṣírí rẹ̀ yóò ṣòro fún àwọn náà láti pé káwọn náà kí wọ́n ṣe rere. Ètò jẹ́ pé kí ni ara àwọn ìdí abájọ tó lọ́n fi dá ọ, tó lọ́n fi dá mi sínú ayé ni nítorí àwọn yẹn kí wọ́n lè dológo. So dandan ni kó jà, kó béèrè fún ẹ̀tọ́ rẹ, kí àánú kó sọ̀rọ̀, kí gbogbo tí ń ṣe ìdíwọ́ gbogbo tó lè wà lójú ọ̀nà ìyẹn ṣíṣe rere àti rógo rẹ kó gbiná dànù, àní kílẹ̀ kó sì kí ni o, kó gbé wọn mì, kó lè bá rógo lò. Èyí ló fi ṣe kí ni lójú kó sọ pé kíyèsí, ojú Olúwa ń bẹ lára àwọn tí ó bẹ̀rù rẹ̀, lára àwọn tí ń retí nínú àánú rẹ̀. So láti mú kí àánú Ọlọ́run kó fọ̀n lórí ayé rẹ, láti mú kí àánú Ọlọ́run kó fọ̀n lórí ayé mi, láti mú kí gbogbo tí ń ṣe ògo mi kó buyọ kó sì mọ tàn nípa àánú, láti mú kí gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà gbogbo àìkólókó lọ́nà mi, mo ní láti jẹ́ ẹni tó ṣe kiri o, tó ń bẹ̀sùn gbogbo nínú bẹ̀rù Ọlọ́run, ẹni tó ń gbé nínú bẹ̀rù Ọlọ́run, ẹni tó ń retí nínú àánú Ọlọ́run nígbà gbogbo ohun gbogbo. Láì jẹ́ ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, tó sì retí gbogbo nínú àánú Ọlọ́run, gbọ́ mi, àánú ò lè sọ̀rọ̀ lórí ayé irú ẹni bẹ́ẹ̀. Nígbà tá àánú ọba sì sọ̀rọ̀, gbogbo tí ń ṣe àwọn ìdíwọ́ àti ìdènà, wọ́n tún mọ gbìnà, wọ́n tún mọ lágbá sí ni láti mọ jẹ́ àtakò, láti mọ jẹ́ ìnira àti láti mọ jẹ́ ìdíwọ́ fún ènìyàn láti ṣe rere àti láti mọ gbilẹ̀ nínú ògo. So kọ́ má bàa ṣe rí bẹ́ẹ̀, ìdí tó fi jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, ọgbọ́dọ̀ bọ́ sí kiri, ọgbọ́dọ̀ lọ mọ béèrè fún àní ọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ láti lè mọ gbé nínú ìbẹ̀rù Ọlọ́run àti o sì gbọ́dọ̀ mọ kíyèsí ìrìn àjò rẹ àti ìgbé ayé rẹ pé kí ni, ṣé mo sì wà nínú ìfẹ́ Ọlọ́run, ṣé mo sì wà nínú, ṣé gbogbo tí mo ṣe, ṣé nínú ìbẹ̀rù Ọlọ́run ni àbí nínú ìfẹ́ titi ara? Nítorí pé kí ni, láì mọ ṣe gbogbo pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ó túmọ̀ pé èèyàn ṣohun nípa ìfẹ́ titi ara. Ẹ̀dá ìṣoko nípa tìfẹ́ titi ara kò sínú àwọn tí ń retí kankan láti ọ̀dọ̀ Ọlọ́run nípa àánú rẹ̀. So láti mọ retí ohun gbogbo nínú àánú Ọlọ́run alààyè, òun láti jẹ́ ẹni tó ṣe kíni, tó ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ̀. Ìyẹn pé òun láti jẹ́ ẹni tó ṣe gbogbo nípa pípa òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ mọ́. Tó bá pa òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ mọ́, kí ni ohun tó tẹ̀lé? Ó rí wípé kí ni, láti gbà àwọn Ọlọ́run yóò jẹ́ olùgbàlà fún ọ, láti mọ gbà ọ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun àti gbogbo tí ń ṣe àwọn agbára ibi, lọ́wọ́ gbogbo tí ń ṣe àwọn ayọlẹ́nu, lọ́wọ́ gbogbo tí ń ṣe gbogbo tí àwọn tí wọ́n ń pera wọn ní alátakò, ìdíwọ́, ìdènà àti ìnilára fún àti ṣe rere àti rógòlò àti tàn àti gbilẹ̀ àti mọ́ làlùyọ àti mọ́ ní ìgbéga tọ́tọ́ tó yẹ fún ọ, ìtókùn fún ògo lọ́pọ̀lọpọ̀. Ìtọ́pẹ́ Ọlọ́run nìkan ṣoṣo lẹni tí ń jà fún ni, Ọlọ́run nìkan ṣoṣo lẹni tí sì ń gbani, Ọlọ́run nìkan ṣoṣo tó sì lágbára àyìn láti lè mọ gbani, láti lè mọ múni borí ogun. Òun nìkan ṣoṣo lẹni tẹ́ pé kò sí ogun kan tó lè borí rẹ̀. So tọ́ba wa jẹ́ ẹni tó ń ṣe kiri, tó ń ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ̀ àbí tó ní ìbẹ̀rù ọkàn, tó ń pa òfin àti àṣẹ rẹ̀ mọ́, kò lè ṣeé ṣe fún ọ láti ṣe kíni o, láti jẹ́ ẹni ìgbàlà lọ́dọ̀ Ọlọ́run. Kò lè ṣeé ṣe fún ọ láti jẹ́ ẹni tó ṣe kíni, tó ń rí ojú rere Ọlọ́run. Kò lè ṣeé ṣe fún ọ láti jẹ́ kí Ọlọ́run kó jẹ́ ẹni tí ó mọ ìjà fún ọ, tí ó sì mọ ṣẹ́gun fún ọ, tí ó sì mọ gbà ọ nígbà tí èèyàn bá mú. Kìkìdá àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run, kìkìdá àwọn tí wọ́n rí ní gbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, kìkìdá àwọn tí wọ́n wojú Ọlọ́run, àgbáyé tí wọ́n gbé nínú ìfẹ́ Ọlọ́run, àwọn nìkan ni ẹni náà èyí tó jẹ́ pé kí ni Ọlọ́run máa ń gbà lọ́wọ́ gbogbo tí ń ṣe wàhálà, lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun, lọ́wọ́ gbogbo tí ń ṣe ìnira. Àwọn nìkan lọ́lọ́run máa ń gbà nígbà tí èèyàn bá mú, tí wọ́n kó wọn yọ ní gbogbo tí ń ṣe èèyàn gbogbo pápátá, èyí tí ògo àti ìyìn yóò sì máa jẹ́ titi Ọlọ́run. Obìnrin náà tó tún dàbí rẹ̀, nígbà tí ọba jẹ́ tó ń ṣe gbogbo nínú ìbẹ̀rù, tó ń gbé nínú ìbẹ̀rù, tó sì ń retí gbogbo nínú àánú Ọlọ́run, ó rí i pé kí ni, ọkàn wa yóò dúró de Olúwa, òun ni ìrànlọ́wọ́ wa àti asà wa. Ìgbà gbogbo ni ọmọ dúró de Olúwa fún ohun gbogbo tó bá fẹ́. Yẹ pé kò ní sí ohun kan tí ọmọ lè láre, nítorí pé kí ni, Ọlọ́run ni ìgbàlà rẹ, Ọlọ́run ni ìrànlọ́wọ́ rẹ, Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé rẹ. Kò ní sí ohun tí a lè gbé wá fún ọ, kò sí ohun tí a lè mú kó ọ lójú, èyí tí yóò mú ọkọ ọmọ ṣe kiri, kó wá da girigiri bóra rẹ láti bọ́ sọ wípé kí ni ọmọ yàsọ́tún àbí yàsọ́tì láti mọ wá ọ̀nà Àbújá láti já sí gbangba. Kò sí ohun tí wọ́n lè fi lọ àì láti lè kú lójú ọ̀nà títọ́ Ọlọ́run. Ó sì kí ni, ó sọ pé kò sí tọ́jọ́. Ọlọ́run yìí, òun ni agbára, òun ni asà, òun ni ìrànlọ́wọ́ àti ìgbẹ́kẹ̀lé mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Èmi kì yóò ṣe kí ni o, Èmi kì yóò dẹ̀yìn àyè láti lẹ́yìn rẹ̀ láíláí. Òun lèmi ó máa retí ohun gbogbo látọ̀dọ̀ rẹ̀, nítorí pé mo mọ̀ pé òun ni ìgbàlà, òun ni ìrànlọ́wọ́ mi, òun lolùpèsè fún mi, yóò ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. So ọkàn rẹ̀ yóò sì tún balẹ̀ lọ́pọ̀lọpọ̀, ayọ̀ rẹ̀ yóò tún mọ kún nígbà gbogbo láti mọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, nítorí pé kí ni, kì í dójú tì ní, bẹ́ẹ̀ ni kì í jánu kulẹ̀ fún gbogbo àwọn tí wọ́n fi ṣe olùrànlọ́wọ́ wọn àti olùgbàlà wọn, àwọn tí wọ́n fi ṣe àṣà wọn pẹ̀lú. So èmi àti ẹ, láti jẹ́ pé kí àánú Ọlọ́run kó fọ̀, kó sì mú kí ayé nìkan kó dìde, kó sì mọ fọ̀ ológo, láti mú kí àwọn tí wọ́n ti jẹ́ pé nípasẹ̀ tí ẹnì kọ̀ọ̀kan wa ni ó ti gbé dológo ni, káàlọ́ kí wọ́n lè dológo àgbáyé, èyí tí wọ́n sì jẹ́ni tó ní ẹ̀rí rere àti ayọ̀ láti mọ gbòòrò aga àyè, láti jẹ́ tó ṣe kíni o, tó ń gbé nínú ìbẹ̀rù, tó ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, tó ń rìn nínú ìlànà àti ìfẹ́ Ọlọ́run, tó sì jólóòtítọ́ nígbà gbogbo, tó sì ronú ohun gbogbo nípa àánú rẹ̀, ìjọ sì tí ò sí ohunkóhun kan tó lè mú yàsọ́tún àbí yàsósì kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí tí ọkàn wa yóò yọ̀ ní tirẹ̀, nítorí tí àwa ti gbẹ́kẹ̀lé orúkọ mímọ́ rẹ̀. Ọkàn wa ń yọ̀ ní tirẹ̀ nítorí pé àwa ti gbẹ́kẹ̀lé orúkọ mímọ́ rẹ̀. Kò sí ẹni tí ó lè gbẹ́kẹ̀lé Ọlọ́run tí ó sì máa yọ̀ nínú Ọlọ́run láì jẹ́ pé kí ni, ó bá ń gbé nínú ìfẹ́ Ọlọ́run. Láì jẹ́ pé kí ni, ó bá jẹ́ ẹni tó ṣe kí ni, tóun gangan tó ṣe kí ni, tóun rí ojú gbogbo nínú àánú Ọlọ́run. Ẹni tó sì ní ìbẹ̀rù Ọlọ́run, tó ń kíyèsí àti mọ̀ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, tó sì rí ojú gbogbo nínú àánú Ọlọ́run, ó túmọ̀ pé òun náà jẹ́ ẹni tó ṣe kí ni, tó ń ṣàánú fún àwọn mìíràn. So ló jẹ́ kí n máa sọ pé kí ni, ìwọ tó jẹ́ pé kí ni, ọ ò ṣetán láti jẹ́ pé kí ni, nípasẹ̀ tirẹ̀ kí àwọn mìíràn kí wọ́n di ológo. O ò ṣetán láti jẹ́ pé nípasẹ̀ káwọn mìíràn kí wọ́n di ẹni tí ó ń tàn. O ò ṣetán láti jẹ́ pé kí àwọn mìíràn kó di ẹni tó ṣe kí ni, tó ní ẹ̀rí ayọ̀ láti mọ ìyọ́nà ológo. Àbí wọ́n fẹ́ káwọn èèyàn kó tàn, ṣùgbọ́n kó jẹ́ pé kí ni, kí wọ́n jẹ́ pé ìwọ ni kó máa fi ògo àti ìyìn fún, ìyẹn fún ìfẹ́ tara rẹ àti fún ìyìn tara rẹ. Gbọ́ mi, àwọn àdúrà wọ̀nyí àbí àwọn ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ pé kì í ṣe titi rẹ. Àwọn ìrírí àkókò yìí kì í ṣe kí ni o, kì í ṣe titi rẹ. Kìkìdá fún àwọn tí ó ṣe kí ni, tí ó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ṣe fún ògo àti ìlógo Ọlọ́run, tí pé ẹni tí ń ṣe gbogbo fún ògo àti ìlógo Ọlọ́run, òun lẹni tí ń ṣe gbogbo nínú bẹ̀rù Ọlọ́run, ẹni tí ń ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run, ẹni tí ń ṣe gbogbo nínú ìwà ìrẹ̀lẹ̀, tó sì retí ohun gbogbo láti ọ̀dọ̀ Ọlọ́run. A rí i pé irú ẹni bẹ́ẹ̀, irú àwọn ẹni bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wọn, tí wọ́n sì ní ìrètí àti ayọ̀ kíkún nínú rẹ̀ nígbà gbogbo, tí wọ́n sì ń yọ̀ nínú Olúwa. Nígbà tó bá ṣe gbogbo lè tán, kí ni ohun tí ó tẹ̀lé? Òun ni pé àánú rẹ̀ yóò wà pẹ̀lú orí ọgbọ́n tó wí ni. Ó ní kí àánú rẹ̀, Olúwa, kí ó wà lára wa gẹ́gẹ́ bí àwa ti ṣe ìrètí rẹ̀. Kí àánú rẹ̀ kó wà lára gẹ́gẹ́ bí àwa ti ṣe ìrètí rẹ̀. Yẹn pé àánú Ọlọ́run yóò wà lára rẹ̀. Àánú Ọlọ́run yóò mọ farahàn nínú ayé rẹ̀. Àánú Ọlọ́run yóò mọ sọ̀rọ̀, yóò sì mọ fi ìdí múlẹ̀ nígbà gbogbo. Àánú Ọlọ́run yóò mọ sọ̀rọ̀ ògo, ire ayọ̀ nígbà gbogbo nínú ayé rẹ̀. Àánú Ọlọ́run yóò mọ sí gbogbo tí ń ṣílẹ̀kùn Ọlọ́run fún ọ. Ìjẹ́ pé kíni, kì yóò sí agbára àbí ìjọba àbí òkùnkùn kan èyí tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún ọ láti mọ ṣe rere. So fún ìdí èyí, ìwọ náà fẹ́ kí àánú Ọlọ́run kó mọ fọ̀ fún ayé rẹ. Ó fẹ́ kí Ọlọ́run kó mọ fi àánú rẹ̀ hàn fún ọ. Ó fẹ́ kí Ọlọ́run kó mọ fi títóbi rẹ̀ hàn nínú ayé rẹ. Ó fẹ́ kí àánú rẹ̀ kó mọ mú ọ tàn nínú ògo. Wo ohun tó nídìí láti kí ni, mọ gbé nínú bẹ̀rù Ọlọ́run, mọ ṣe gbogbo nínú bẹ̀rù Ọlọ́run, mọ ṣe gbogbo fún ògo àti inú ògo Ọlọ́run, mọ ṣe gbogbo nínú ìlànà tọ́ni Ọlọ́run, mọ ṣe gbogbo nínú òtítọ́ àti nínú òdodo. Jẹ́ kí Ọlọ́run kó ṣe kí ni, kó jẹ́ olùgbàlà rẹ, olùrànlọ́wọ́ rẹ, alátìlẹ́yìn rẹ, olùtọ́ni àti olùgbórí rẹ sókè nígbà gbogbo. Gbọ́, àní jẹ́ kí ìrètí rẹ kó jẹ́ pé nínú àánú Ọlọ́run nígbà gbogbo. Jẹ́ kó jẹ́ pé kí ni, gbogbo ìfojúsùn rẹ àti ayọ̀ rẹ kó jẹ́ pé nínú Ọlọ́run ni. Jẹ́ ẹni tó ṣe kí ni, tó ṣe gbogbo láti mọ mú kí ayé àwọn mìíràn náà gẹ́gẹ́ bí ètò àti ìpinnu àti ìfẹ́ Ọlọ́run kó mọ fọ̀ nínú ògo, kó sì mọ tàn nínú ìmọ́lẹ̀ èyí tó kún fún ògo. Ìjẹ́ pé ẹ̀rí rere tó lógo tó ga jùlọ yóò mọ gbẹnu wọn nígbà gbogbo láti mọ yin Ọlọ́run, láti mọ gbọ́rọ̀, láti mọ fọpẹ́ àti ògo fọ́lọ́run láì sinmi àti ní àṣálẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Èyí tí ayé tiẹ̀ náà yóò túbọ̀ mọ gbilẹ̀, túbọ̀ gbilẹ̀ sí nínú ògo. So lẹ́yìn eléyìí, ó sì rí wípé kí ni, ẹ̀rí rere ayọ̀ tó ga tó yọ yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ. Mo gbàdúrà pé ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ìnímísí ẹ̀mí mọ́, agbára, ọgbọ́n àti ìmọ̀ láti mọ ṣe gbogbo nínú bẹ̀rù Ọlọ́run, láti mọ pọ̀ nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ gbilẹ̀ nínú ìfẹ́, láti mọ rìn nínú àṣẹ rẹ̀. Ìjẹ́ pé àánú Ọlọ́run yóò sì tún mọ fọ̀ ọ̀nà ìbò sí wa. Ọlọ́run yóò sì mọ jẹ́ olùgbàlà àti olùgbàlà àti olùdániláre wa nínú gbogbo tí ní gbogbo ọ̀nà àti nígbà gbogbo lọ́jọ́ níbi gbogbo. Ọlọ́run ó yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan pátá, ògo sì jẹ́ tirẹ̀ láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi èyí tó fi kọ́ mi, tó tún fi yé mi pé kiri, àní àánú rẹ tó ga jùlọ Yóò fọ̀n fún rẹ, yóò sì mọ fọ̀n fún rẹ nínú ayé mi. Ṣùgbọ́n tèmi láti mọ̀ sí kíni o, láti mọ̀ ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ, láti mọ̀ gbé nínú ìfẹ́ rẹ. Bàbá, nípasẹ̀ eléyìí, èmi ó tún mọ̀ gbòòrò sí i, nípa tí pé àánú rẹ yóò tún mọ̀ fọ̀n nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé èyí fún títóbi àti agbára inú ayé mi, èyí fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn inú ayé mi, èyí fún ògo láti inú ayé mi, fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi, tó tún fi ṣí mi dé ní ọ̀tún ní àkókò wọ̀nyí, wípé kéde àìrí títí mi ni àyè láti mọ gbinlẹ̀, láti mọ gbòòrò, láti mọ tẹ̀síwájú, láti mọ ṣe gbogbo nínú ìbẹ̀rẹ̀ ní òtún àti òdodo rẹ. Ìjẹ́ ipasẹ̀ ní orúkọ Jésù Kristi, àánú rẹ yóò mọ sọ̀rọ̀ àìlórí ayé gbà gbogbo, yóò mọ sọ̀rọ̀ gbogbo ìṣètò nígbà gbogbo. Ayé mi ó sì mọ ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ ní gbogbo ọ̀nà. Àní àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó sì mọ tipa sì níbi dẹni tó ń fọ̀ nínú ògo, àyè tó ń gbilẹ̀ nínú ògo, àyè tó sì dẹ́rìí ojú àyè láti mọ gbòòrò gbàgbà gbogbo. Olúwa ọmọ ṣe ológojọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ẹ̀bí àwọn ìmọ̀ sọ pé ògo ni forúkọ ẹ, àtúntò mọ̀ sọ pé ògo ni forúkọ ẹrù jẹ́, mọ̀ sọ pé ògo ni forúkọ ẹ, Alpha Omega, mọ̀ sọ pé ògo, ògo, ìyìn láti pẹ́ fún ẹ títí èmi ọmọ tí mo fògo forúkọ ẹ, tí mo júbà rẹ ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye tí ó tún jẹ́ kó yé mi yéké pé kéde àní láti mú kí àánú rẹ kó mọ fọ̀nù ayé mi. Nǹkan kékeré ni láti mú kí gbogbo tí ń ṣe ìdíwọ́ àti ìdènà gbogbo àní kó di ìjẹ fún ilẹ̀ jẹ, kílẹ̀ kó gbégbó mi, nǹkan kékeré ni. Ṣùgbọ́n ti tèmi láti mọ ṣe kíni o, láti mọ gbé nínú bẹ̀rù rẹ, láti mọ ṣe gbogbo nínú bẹ̀rù rẹ, nínú òtítọ́ àti òdodo. Ìwọ Ọlọ́run sì ti wà pẹ̀lú mi láti mọ jà, láti mọ ṣẹ́gun fún mi. Bí ìyàn tilẹ̀ wù kó mú tó, ìwọ wà pẹ̀lú mi àní láti mọ gbà mí lágbàtàn. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run òtítọ́, o ṣé Ọlọ́run òdodo, àgbọ̀ ìbàbà, gba ọpẹ́ àti èmi. Èyí fún tíṣe bàtà agbára rẹ lórí ọ̀rọ̀ èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ́ni, èyí tí wọ́n tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi yóò ní wípé àìṣe títí mi láti mọ fọkànbalẹ̀ wípé ní ti àánú nínú gbà gbogbo ní ọjọ́ gbogbo, àánú rẹ àní yóò mọ fọ̀ sínú ayé mi rere, yóò mọ fọ̀ lórí ayé mi rere, yóò sì mọ fọ̀ lórí gbogbo tèmi rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo láìsí mẹ́ta rẹ ni ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Àní ṣùgbọ́n ti tèmi ní àní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, àní láti mọ ṣùgbọ́n nínú bẹ̀rù rẹ, àní ìwọ wà pẹ̀lú mi, àní láti mọ gbà mí, láti mọ ràn mí lọ́wọ́ nígbà gbogbo. Bó ti wù kí ìyàn kò mú tó, àní ìwọ wà pẹ̀lú mi láti mọ jẹ́ olùgbàlà àti olùrànlọ́wọ́ fún mi, àní láti mọ gbà mí lọ́wọ́ gbogbo tí ṣe àwọn búburú àwọn nǹkan ènìyàn. Ìjẹ́ pé àní ilẹ̀ gbogbo tí ṣe ìdíwọ́ àjẹrẹ gbogbo pátá, àní yóò mọ gbé gbogbo nǹkan pátá, yóò mọ fi gbogbo ṣe oúnjẹ jẹ. Ògo ní forúkọ bàbá, gba ọpẹ́ àti èmi. Ẹ̀bí àwọn ọmọ sọ wípé ṣe fún ẹ̀kọ́ rẹ̀ bí àìtí wọ́n fi mi lọ́kàn balẹ̀, àìtí wọ́n fi ṣí mi láti ẹ̀kọ́ ojúbọ̀ fún mi pé àní títí èmi ni àní láti mọ ṣe gbogbo níbẹ̀ nínú ìfẹ́ rẹ, àní àánú rẹ nígbà gbogbo, àní ní rere, àní yóò túbọ̀ mọ fọ̀rọ̀ àìbó ṣe fọ̀hún lọ, yóò túbọ̀ fọ̀hún bó ṣe ti fọ̀hún lọ. Ògo yóò sì mọ jẹ́ tiẹ̀ nígbà gbogbo pé ẹ̀rí ayé ọmọ gbẹdùn mi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípa ti tèmi àní wọ́n sì mọ jẹ́ tó kún fún ògo, tó ń gbilẹ̀ lógo, tó ń dògo àgbáyé, tí wọ́n ti kún fún ẹ̀, tí wọ́n sì kún fẹ̀rí láti mọ gbórúkọ rẹ. O ṣé bàbá ọmọ mi mọ́, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ, èyí ní forúkọ, ògo ní forúkọ àìmọ̀ bàbá gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú, tí kì í fi ìrẹ fèrè gbígbẹ, fún gbogbo àwọn ilẹ̀kùn orí, ilẹ̀kùn ògo tí wọ́n tún ti ṣí fún mi, èyí tí gbogbo tí ṣe ilẹ̀kùn wá láti ìbànújẹ́ tí wọ́n tún ti fún mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ, èyí tí wọ́n tún fi bọ́ mi ní òní. Ìjẹ́ pé kí àánú rẹ àìrí rere ju tí àtẹ̀yìnwá lọ, ó tún bẹ̀rẹ̀ sí fọ́, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ayé mi, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí gbogbo tí ń ṣe tèmi. Mo sì bẹ̀rẹ̀ sí ní tàn, mo sì bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ tèmi náà wọ́n di ògo àgbáyé, tí wọ́n sì ní ẹ̀rí láti mọ ìlógo, láti mọ gbórúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayé, bàbá gba ọpẹ́ àti èmi. Gbogbo yìí mo dá padà sọ́dọ̀ rẹ, àtòbíjọ, bàbá gba ọpẹ́ àti èmi. Ìbẹ̀rẹ̀ àti òpin, ológo jùlọ ya, o ṣé o, ológo jùlọ, o ṣé o, olóore ọ̀fẹ́, o ṣé o, àìmọ̀ bàbá, o ṣé o. Èyí fún ẹ̀kọ́ rẹ bí èyí tí wọ́n fi tó fi kọ́ mi, tó fi sọ mi dára gbadúrú rẹ, èyí jẹ́ pé kí ni àní àánú rẹ àìlọ́pọ̀lọpọ̀, ó tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ayé mi ẹjú tí àti wọn ó tún sọ̀rọ̀, yóò tún bọ̀ sọ̀rọ̀ nígbà gbogbo àti wọn pátá nígbà gbogbo àti àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni àìní gbogbo ọ̀rọ̀ tí gbogbo apá tó fi jọ́ lọ́rùn rẹ, àìní ibi dẹ tó ń gbẹ tó sì fọ́ tó ń ta ìlú ògo ṣẹ, àìní gbogbo òjò gbogbo pátá, àìní ilẹ̀ tí gbogbo pátá kúrò lójú ọ̀rọ̀ mi, àìní dún ayọ̀ àtàlàfíà, àní gbogbo ẹ̀sìn tí lóògùn bọ́ọ̀nù ògùn nígbà bọ́ọ̀nù gíga tó bẹ́ẹ̀ ni kékeré, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí pàṣẹ ibi di ẹni tó ń jogun àgbáyé, àní tó sì gbilẹ̀ nínú ògo pátá, ìbẹ́ẹ̀ ni tó sì tàn, tó sì kún fún ẹ̀rí àtàlẹ́gbẹ́ tó ga láti mọ gbórúkọ rẹ̀ ga. Ìjẹ́ pé àní kò tún sí ìdíwà ìjìnlẹ̀ kan fún mi sẹ́, àní àṣírí gbogbo ọbẹ̀ jẹ́ tèmi, àní gbẹgbẹ́ ọbẹ̀ jẹ́ tèmi. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ yìí forúkọ àtòbí jù. Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀rọ̀ mo yìn ọ́ o, àní gbogbo ọ̀rọ̀ mo gbórúkọ rẹ ga, àní gbogbo ọ̀rọ̀ mo fọpẹ́ fún ọ, àní Ní gbogbo ọ̀rọ̀ mo fi ìfọ́, ní gbogbo ọ̀rọ̀ mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ògo, ògo, ògo yìí fún orúkọ tó pé àìṣe mi bọ́ pátá lógun tí ṣe dààmú àtogun. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ wípé ibi àánú rẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Àánú rẹ̀ sọ̀rọ̀ nínú ayé mi kíkankíkan láìsí mi àṣà rẹ̀. Gbogbo tí ń ṣe ìdíwọ́ àti ìdènà gbogbo àní lójú ọ̀nà ìṣeré àti ògo mi, ilẹ̀ ti gbé gbogbo wọn mì. Bẹ́ẹ̀ ni àní gbogbo wọn jọ wọn parun pátápátá láì kò síbi kankan. Nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní lékèsà. Àṣẹ orí pátápátá ó já sírọ̀ fún mi láti mọ̀ ṣe láì múra kan dání. Àní àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ bí àní wọ́n di ológo àgbáyé. Bẹ́ẹ̀ ni àní wọ́n di bẹ́ẹ̀ ti pé ẹni tó ń tàn, èyí tó sì kún fún ìrere tó lógo tó ga jùlọ láti mọ ìyìn orúkọ ológo, èyí tí ìyìn àtọpẹ́ fún sí orúkọ rẹ̀ ó di ó bẹ̀rẹ̀ sí mi gbogbo ẹ̀ pátápátá. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, Ọlọ́run ògo, bàbá, gbogbo ògo àti mo dá padà sórí, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo ìyìn àti ògo ni mo dá padà, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ ọba tó ṣe ibi àìrí ìbọn bẹ̀rẹ̀ mọ́fà, gba ọpẹ́ àti ìtò pé dídára rẹ síbi kò nákàwé, kò lẹ́gbẹ́, kò ní òdiwọ̀n. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Atóbi jùlọ ọba ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, aláàánú mi ọmọ ṣé o. Wípé kéde àní tí gbogbo agbára tó fi jọ àánú rẹ, àní ó ń fọ irú ayé mi fún rere, àní ó ń sọ irú ayé mi ṣe jútà tí wọn àní ó tún yóò túbọ̀ fọ̀rọ̀, yóò túbọ̀ sọ fún ayé mi rere àti gbogbo ìṣẹ̀lẹ̀ wáta ní gbogbo ọ̀nà. Àní mo jẹ́ ẹni tó ń gbolẹ̀ tó ń ta nínú ògo, àní gbọ́dọ̀ mo jẹ́ ẹni tó ń fọ nínú ògo, àní gbogbo ẹni tó ń ta nínú ògo, àní gbogbo ọ̀nà, àní mo jẹ́ ẹni tó ń jẹ aláṣẹ nípa gbogbo pátá, àní gbogbo tí ń ṣe ògo, àní ó jìrọ̀ fún láti mọ níṣẹ́, àní ìdíwọ́ àìjẹ̀dẹ̀ gbogbo pátá, àní lójú ọ̀nà pátá, àní ilẹ̀ lajú gbogbo wọn pátá, àní ilẹ̀ lajú gbogbo wọn pátá. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbẹ, mo bí tayọ gbogbo rẹ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múra kan dání. Ìjẹ́pẹ́ àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípasẹ̀ bí àní wọ́n dológo àgbáyé báyìí, ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ bí àní wọ́n dológo àgbáyé, àní wọ́n jẹni tó ń tàn, èyí tí wọ́n sì kún fún èrè àrùn tó ga tó lògo jùlọ, àní láti mọ kọ́ ògo rẹ̀ sí Ọlọ́run ayé. Ìjẹ́ pé nígun mẹ́rin àgbáyé, àní orí ògo sí Ọlọ́run ayé, ó bẹ̀rẹ̀ sí bí gbogbo àgbáyé pátá, àní ó bẹ̀rẹ̀ sí dún kíkan kíkan, àní láti mọ gbogbo àgbáyé wípé títóbi àti gbígbé àjọ Olúwa ọmọ ṣé ológo jùlọ, Olúwa ó ṣé Ọlọ́run àánú, olóore ọ̀fẹ́, mo sọ wípé ó ṣe èyí fún àánú rẹ̀ tó sọ̀rọ̀ àìlú ayé mi fún rere, èyí tí gbogbo tí ṣe gbogbo pátá, àní ilẹ̀ gbé wọn pátá, ilé àkóso mi kankan. Ìjẹ́bi tí bẹ̀rẹ̀ sí gbìyànjú ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí ta ní ògo, àmọ́ sí pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí aṣọ ní ògo, àní gbogbo ògo ìṣe jẹ́ ti wọ Ọlọ́run pátá, àìrí àmì owó tó àpòjà tí wọ́n lọ, ọ̀pọ̀lọpọ̀ àmì yẹn sì ti pàṣẹ mi wọ́n ti bẹ̀rẹ̀ sí di ní ògo báyìí, torí ògo àgbáyé báyìí, àìjẹ́ aláṣẹ rẹ̀ pátá, àìtí wọ́n kún fún ẹ̀rí àtúlógo àtúlógo jùlọ, ìtọ́ga jùlọ láti mọ ìyàn, láti mọ gbogbo àìtí gbogbo ìyàn àtọ́pẹ́ rẹ̀ sì mi gbogbo pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, ní gbogbo orúkọ Jésù mi nù, sọ mi di mímọ́. Àwáwí kò ṣe fún mi láti ṣe, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, bá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe orúkọ Jésù mi, sọ mi di mímọ́. Àìrínú ọ̀rọ̀ nípọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́, bá dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́. Ní gbogbo tí àṣírí mi nù, ó yá sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe orúkọ Jésù mi nù, ó yá sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jọ́ lọ bàbá bójú wò láti orí tèmi wá nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Àwáwí kò sì tí wọ́n fẹ́ síwájú pé kí ni ọba ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Ní gbogbo ìyá mi àní sọ mi di mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Kó ògo ìkọ́sà gbogbo jẹ́ ti ìyá mi, ó ṣe bàbá tó pé ìtì rẹ ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mò ń béèrè fún. Ẹ̀jẹ̀ tí ń ṣẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ ìyàsímímọ́, ẹ̀jẹ̀ ìsọdọ̀tun, ẹ̀jẹ̀ tí kò nábàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í sá, tí kì í tí, ẹ̀jẹ̀ tí ń ṣẹ̀jẹ̀ ìrúbọ àtùtù tí kò sí ìrúbọ àtùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ tó tún wúlò mọ́, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́bagbó májẹ̀mú gba ẹ̀jẹ̀ tí ó tún ṣe májẹ̀mú kankan mọ́ lẹ́yìn rẹ̀ tó tún ní láárí kankan mọ́. Bàbá, òun ni mò ń béèrè fún. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun, àyà mọ̀ ṣe fún mi nínú rẹ̀ pátápátá. Àyà kébì kí tó ọmọ di mọ́ bó ti jẹ́ mímọ́ lọ. Gbogbo tí ń ṣe àwọn ohun ẹ̀ṣọ́ èyí tí a lè mọ̀ láti mọ̀ fi ṣe àtakò àbí ìdíwọ́ àbí ìnira fún, láti mọ̀ fi ká, láti mọ̀ fi pè mí lẹ́jọ́ ni. Àyà kó di pátápátá. Gbogbo àwọn àkọsílẹ̀ bí àyà kó di pátápátá, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀, tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀. Gbogbo tí ṣe Sátánì àti ìjọba òkùnkùn gbogbo pátá Àgbà àtijọba gbogbo pátápátá ẹ̀yà kò di àtẹ̀pá láì àti láíláí àti ohun àtẹ̀gbé láì àti láíláí. Bẹ́ẹ̀ ni àǹfààní kankan gbọdọ̀ ṣe fún wọn débi wípé kí ni àní wọ́n sọ pé àwọn tẹ̀lé rántí mi débi pé wọ́n sọ pé àwọn gbégbèsè ibì kan nípa tèmi mọ́. Ìyẹn nìkan kọ́, àní ìrìbọmi, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni bàbá pátápátá ní gbogbo gbàdá ìsinmi àṣàlẹ̀ àìpọ̀ ń wádìí ayé mi kò sì mọ rírì ayé mi láì kò sí mi kankan. Gbogbo tí ń ṣe ohun àìmọ́, gbogbo tí ń ṣe ohun tí ò fògo fún Ọlọ́run, gbogbo tí ń ṣe ohun tí ò dára, gbogbo tí ń ṣe búburú ní ayé mi, tí gbogbo ẹ̀yà mo ń fa àwọn tó sọnù kó ní ayé mi, ẹ̀yà mo gba àwọn fún àwọn fọ̀ dànù kó ní pátá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé mi kó sì di mọ́ pátá fún ògo àti ògo rẹ̀, kí gbogbo kó sì gbogbo tí adára yìí kó sì jíjó ohun tó pa teru teru ọ̀kọ̀ọ̀kan gbọ́ náà fún àti padà sùn ayé mi mọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó lágbára tó lógo tó dájọ́ tí ọ̀nà ẹgbẹ́ tí ò ní òdiwọ̀n, àní fún ògo àti ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní nínú àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, ní orílẹ̀-èdè gbogbo, àní ní igun mẹ́rin àgbàlá ayé, ní fún ògo àti ògo rẹ̀ ṣe ti gbogbo agbára ní tó fi ń jọ́ Ọlọ́run àjùlọ ni. Ìyẹn nìkan kọ́, àní nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ìṣe ìjẹ̀bá jẹmu ni bàbá àtúbọ̀ dá mi láti bó dá mi lára kí túbọ̀ dárí bó ṣe kí túbọ̀ dárí bó ṣe dárí níwájú ènìyàn gbà tínú gbogbo tí màá ṣe nígbà gbogbo lọ́jọ́ gbogbo, kí ìjọba ọ̀run àníkọ́ mọ̀ sí di àní ohun tí dẹni tanu níbẹ̀ àbí ohun tí kìíní tí ó dé wọ̀ fún mi. Ìyẹn pé kí n mọ̀ sí sọ lẹ́nu, kí n mọ̀ sí jẹ́ apèrò sọ́kọ̀ tí kì bá ọkọ̀ lọ. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ayérayé, àánú, oore ọ̀fẹ́, ojú rẹ̀ àtọ̀nà rẹ̀ àti tènìyàn gbogbo ya kí túmọ̀ ní wọn àbùtà sí wa lọ, kí túmọ̀ bá wọn, kí túmọ̀ rí wọn gbà ju tàṣí wa lọ nínú ògo tó ga jùlọ, kí túmọ̀ fọ̀ àní ní ọ̀tún ní ọ̀tún yá kí mọ̀ fọ̀ pẹ̀lú ògo tuntun, kí sì mọ̀ yọ tún pẹ̀lú ògo tuntun, àti èmi àti ilé àtún àṣìṣe mi àti gbogbo ìsìtì pátá nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ẹ̀rí ayọ̀ mi kó tún wá lógo ju bó ti lógo lọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ tẹ̀pá pátá ju bó jẹ́ tirẹ̀ lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé alágbára kìí yọ mẹ́ta nínú ọ̀kan, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún, àní ní ọ̀tun ju àti wọn ọba àwọn ṣèrìbọ àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú ṣẹ ni, ẹ̀jẹ̀ tí kò nábọ̀, tí kò lábọ̀, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ láéláé ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù kan, èyí tí kò tún ṣùgbọ́n àtùtù mìíràn mọ́ tó tún wúlò mọ́ tó tún nárí mọ́ lẹ́yìn rẹ̀ ni. Àní ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ ìṣẹ́gun, ẹ̀jẹ̀ ìdálẹ́ àti ìdálọ́lá ni. Ọlọ́run ológo jùlọ bàbá, àní mo béèrè fún orúkọ Jésù, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ àmọ́ ṣe fún mi rẹ̀. Àní ju tàbí àkítọ́ àmọ́ jẹ́ mọ́ bó jẹ́ mọ́ nígbà gbogbo ní ọ̀tún kí tó mọ́ jẹ́ mọ́ bó jẹ́ mọ́ ṣe. Àní gbogbo tí ṣe àwọn ẹ̀sùn gbogbo tí àwọn àkọsílẹ̀ bíbú àdá gbogbo yòókù tá lè kọ́ nípa bí tá kọ́ nípa tá tún lè mọ́ kọ́ nípa tèmi náà, àtẹni tí ń pẹ nọ́ọ̀bà, àtẹni tá àbẹ̀lọ́wọ́, àtẹni tí ń kọ́, àtọwọ́ tí ń kọ́, àti bí tá à ń kọ́ sí gbogbo ẹ̀kú di pípa ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun àti òde ìrìn ẹ̀jẹ̀ Jésù Kristi àti Sátánì àjọba oko àti gbogbo agbára àwọn àti gbogbo agbára yòókù wù kó jẹ́, ìjọba yòókù wù kó jẹ́, àyè tí wọ́n pè á ní bí ẹ búburú àìkúrò àti ẹni dáadáa ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pẹ̀lú búburú pápátá àdìwọ́ sọ ọ̀dọ́ lára ìgbàlá yóò sọ ọ̀dọ́ lára ìṣẹ́gun àní ẹni ẹni àtẹ pápátá. Olúwa, àní gbogbo kí wọ́n dohun àtẹ̀pá láì àti láíláí, àní àtẹlẹsẹ̀ mi, àní kí wọ́n dohun àtẹ̀pá pátá láì tí láì láì àti bẹ́ẹ̀. Ọlọ́run ayérayé, àní àǹfààní kankan gbọdọ̀ sí fún dáì pé ó sọ pé wọ́n lè rúra débi kí wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ kan mọ́ àìlóra ayé mi, àbí pé wọ́n lè rántí mọ́ débi kí wọ́n sọ pé àwọn gbèsè kan lórí ọ̀rọ̀ ayé mi ṣe. Bàbá, nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni Júdà tí wọ́n lọ bọ́ bẹ̀mí mímọ́, àdìbò wájà ayé mi kò sì bọ́ nídìí ayé mi pátá ní gbogbo ọ̀nà, àní gbogbo ohun tí ń ṣe ohun àdára, gbogbo tí ń ṣe ohun àìmọ́, gbogbo tí ń ṣe òbí, gbogbo ohun tí yóò fòkò àti ìṣèfẹ́ Ọlọ́run aláyẹ, àní pátápátá láì kò sí gbogbo tí gbogbo ya mo ń fa àwọn sọnù kó nu ayé mi, mo ń fa àwọn sọnù kó nu ayé mi, mo ń fa àwọn sọnù kó nu ayé mi, àní mo ń fọ dáhùn pátá kó nu ayé mi, kó sì mọ jíjẹ toru toru láì kò sí mi kankan, ayé mi kó sì mọ jẹ́ pátá nípa àgbàrá àtàṣẹ rẹsẹ̀, àní gbogbo ọ̀dọ́ ní orúkọ Jésù Kristi, nípa ìrìbọn ìwà ìmọ̀ tó ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà túbọ̀ mọ̀ jẹ́ kó túbọ̀ jẹ́ kí mo yàtọ̀ àtọmọ̀ dáre bó já mi lọ, jẹ́ kí mo dàda bó jẹ́ lọ, àkí túmọ̀ orí da kí mo pọ̀ ní dàda bó ti pọ̀ ní dàda níwájú ènìyàn gbogbo, àní gbogbo àti gbogbo ní gbogbo rẹ̀, àní gbogbo tí wọ́n bá ṣe. Bàbá, àní orúkọ Jésù Kristi, ẹ̀rí kí bá sì jẹ́ di ta ní nǹkan yẹn, àrí kí bá sì jẹ́ di ta ní nǹkan yẹn, àrí kí gbó kábọ̀ bọ̀ lórí, àrí gbogbo ní gbogbo ọjọ́ yìí bẹ́ẹ̀, àrí kí èmi kí jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dá tó lágbára tó ga jùlọ, àrí tó ń fi àrí fún ògo àti ògo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní àwùjọ, agbègbè, agbègbè, agbolé gbogbo, àní orílẹ̀-èdè gbogbo, ní mẹ́rin àgbàdá ibi tẹ̀sẹ̀ mi àti tẹ̀sẹ̀ mi rẹ tẹ̀ bẹ́ẹ̀ ni àrísẹ́ kí mọ̀ ṣe jẹ́ sábọ̀ tó ń pèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ ní orúkọ ti Jésù Kristi, nípa ìrìbọn ìwẹ̀nùmọ́ tó rí lórí ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ bọ́bọ̀ mímí mímọ́, àánú, oore ọ̀fẹ́, ojú.
Rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti tènìyàn gbogbo. Ọ̀yà kí túmọ̀ nígbà bó ṣe rí gbà lọ. Ọ̀yà kí túmọ̀ nígbà bó ṣe rí gbà lọ. Àyè kí túmọ̀ nígbà bó ṣe rí gbà lọ. Àyè kí túmọ̀ nígbà bó ṣe rí gbà lọ. Nínú ògo tó ga tó tóbi tẹ́lẹ̀ gbọ́, ọ̀yà kí wa mọ fọ́ bó ṣe fọ́ lọ. Àìnígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Àìnílò ògo tuntun tó ga tó lógo yá, àìkébì kí tí mọ fọ́, kí tí mọ gbilẹ̀, kí tí mọ tayọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà àrí ẹ̀rí àìmí kó tó wá lógo bó ṣe lógo lọ. Ẹ̀rí àìmí kó tó wá lógo bó ṣe lógo lọ. Ẹ̀rí àìmí kó tó wá lógo bó ṣe lógo lọ. Ẹ̀rí àìmí kó tó wá pọ̀ ní ògo bó ṣe pọ̀ lógo lọ. Ìyìn ògo kó sì mọ̀ jẹ́ bó ṣe lọ. Ó ṣé bàbá tó pé ó gbàdúrà, ògo sì forúkọ yín tó pé ó ṣe ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kúnnù mi lòdì kò sì mọ̀jọ̀ pẹ̀lú agbára tó ga tẹ́lẹ̀gbẹ́ tó lójú wọn. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kúnnù mi kò sì mọ̀jọ̀ pẹ̀lú agbára tó ga tẹ́lẹ̀gbẹ́ tó lójú wọn ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀yá kí tún jálágbára sí, kí tún pọ̀ ní agbára Ọlọ́run alààyè. Àánú àtòkè wá tí ṣàánú Ọlọ́run kó tó àmọ́ fọ̀rọ̀ àti kó tó àmọ́ fọ̀rọ̀ náà bó ṣe fọ̀rọ̀ náà yìí lọ. Gbogbo ìdíwọ́ ìdìnà gbogbo láti mọ̀ ṣe láti mọ̀ rógolo, ọ̀yá kó di jíjó tẹ́rù tẹ́rù láì kù síbi kankan. Ilẹ̀kùn gbogbo ọ̀yá kó ṣe pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run pátápátá ti gbogbo agbára tí ọ̀yá kóòdù mi kò sí bọ́jọ́ lódìdí, àti gbogbo agbára ti sagbọ́ Ọlọ́run àti Jésù Kristi, ọ̀yá kóòdù mi kò sí bọ́jọ́ lódìdí láìsí mẹ́ta rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ àti máa lọ sí ẹ̀. Àìní ọ̀tún kí tó máa jára bó jágbá kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára. Àìní ọ̀tún kí tó jágbára bó jágbá kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára lọ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ọ̀nà àánú àtùkà àti ṣàánú Ọlọ́run, àyàkó àtúmọ̀ fọ̀rọ̀ àìbò ṣe fọ̀ lọ, àtúmọ̀ sọ̀rọ̀ àìbò sọ̀rọ̀ àìbò, àtúmọ̀ sọ̀rọ̀ àìbò sọ̀rọ̀, àtúmọ̀ fọ̀rọ̀ àìbò sọ̀rọ̀ àìbò ṣe àtúmọ̀ fọ̀rọ̀ bó ṣe fọ̀ lọ ní gbogbo ilẹ̀kùn ògo rẹ̀ kó yá kó ṣí pápátá bó ṣí pápátá àṣẹ lọ. Àìgbò rẹ̀ kó wá ṣí pápátá láì múni àkànlẹ̀, àìgbò rẹ̀ kó wá ṣí pápátá láì múni àkànlẹ̀ ní nínú ayọ̀ tábàyà kébé kó wọn pọ̀ sí ní kò ní gbogbo níbùkan. Àyè ọ̀pọ̀lọpọ̀ àbí àyẹ̀kó bọ̀ tí pàṣẹ mi jólógo lẹ́yìn pátá, àkébọ̀ tí pàṣẹ mi jólógo àgbáyé sẹ́yìn, àìgbọ́n tí pàṣẹ jólórí pátá. Àyè orúkọ tí Jésù Kristi, ẹ̀rí àtúkà tó àkóso ẹgbẹ́ nìkọ̀ọ̀kan wọn. Àyè láti bọ̀ mú kí ògo ìyàkóso jẹ́ tẹ̀lé orí ọpẹ́ ìyà àtògò tó àkóbẹ̀ jẹ́ tẹ̀lé ẹ̀kọ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Àyè láti bọ̀ mú gbogbo àgbáyé fún ìyìn àtọ́pẹ́ àtọ́gà tó wùjọ yóò orúkọ Jésù dẹ̀ mọ́ kúnnù mi àmójúlé akúnnù mi àmójúlé akúnnù àmójúlé ti gbọ́ pàṣẹ tó tẹ̀ bá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kúnnù mi ti gbogbo agbára àti òkè wá, kúnnù mi ti gbogbo agbára àtòrí tèmi wá ní gbogbo ọ̀nà, kí tún wá jára bó ṣe jára agbára Ọlọ́run, kí tún pọ̀ ní agbára Ọlọ́run bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run lọ. Ọ̀yá àánú àtòkè wá, ọ̀yá kó tó àmọ́ fa ọ̀nà àyè bó ṣe, kó tó àmọ́ sọ̀rọ̀ àyè bó ṣe sọ̀rọ̀ lọ. Àánú Ọlọ́run, ọ̀yá tó àmọ́ sọ̀rọ̀ ayé, kó tó àmọ́ sọ̀rọ̀ àyè bó ṣe sọ̀rọ̀ lọ. Àánú Ọlọ́run kó tó àmọ́ sọ̀rọ̀ nínú gbogbo tí ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ìṣe mi àti gbogbo ṣe tí wọ́n bá dájú bó ṣe sọ̀rọ̀ lọ. Gbogbo tí ń jẹ́ ohun rere nínú àtẹ́fẹ́ àkọ́mọ jẹ́ kọ́mọ kọ́bẹ̀ sí jìnnà fún láti mọ̀ ṣe bẹ́ẹ̀. Ìdíwọ́ gbogbo, ìtakò àti àtakò gbogbo àbí ìdènà gbogbo pátá, ọ̀yá kó di ohun ègbé pátápátá kó dà kó di ohun gbígbé dàpọ̀ pátá kó lójú ọ̀nà mi. Kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ọ̀yá kó bẹ̀ sí wọnú ògo lọ nípasẹ̀ tèmi, àkó bẹ̀ sí dológo àgbáyé nípasẹ̀ tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àrẹ tí gbogbo agbára àtùkà tí ó tẹ̀ bá sí agbára Ọlọ́run àrẹ látòrí tèmi mímọ́ àti ti Jésù Kristi ni. Ọ̀yá kóòdù mi kò ṣùgbọ́n jò lódìdí, ọ̀yá kóòdù mi kò ṣùgbọ́n jò lódìdí, ọ̀yá kóòdù mi kò ṣùgbọ́n jò tí gbogbo àtúntò tí gbogbo agbára tí kò dé, tí kò sí ròyìn, tí kò dákàrò, tí kò sí wò tán ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àìkí tó wá pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára lọ, àìkí tó agbára bó ṣe agbára lọ, àìkí tó tayọ kí tó pọ̀ dágbára bó ṣe pọ̀, kí tó agbára bó ṣe agbára ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àánú Ọlọ́run ọ̀yá kó tó àmọ̀ fọ̀rọ̀ bó ṣe fọ̀ lọ, àánú kó tó àmọ̀ fún àwọn ayé bó ṣe fọ̀ lọ, àánú kó tó àmọ̀ sọ̀rọ̀ lórí ayé mi nínú iṣẹ́ ìṣòro mi bó ṣe báyìí bó ṣe lọ ní orúkọ ti Jésù Kristi. Orí ayọ̀ gbogbo yẹ àìkọ́ àbọ̀ jìnnà fún láti mọ̀ ṣe báyìí láì múra kẹ́dá ní orí ayọ̀ gbogbo kọ́ bẹ̀ sí jìnnà fún láti mọ̀ ṣe láì múra kẹ́dá ní sẹ́ àti gbogbo tó lè bọ́ jẹ́ ìdíwọ́, àti gbogbo tó lè bọ́ jẹ́ ìdìnnà àtakò àti ìdìnnà gbogbo pátá, ọ̀yá àríkó dohun ìgbé pátá ní orúkọ Jésù, àríkó gbẹ̀nà pátá ní orúkọ Jésù Kristi, àríkó dohun ìgbé pátá ní orúkọ Jésù, àrí ilẹ̀ kó gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àrí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà àwọn èèyàn pọ̀ bẹ̀ sí ti pàṣẹ mi di ológun àgbáyé, wọ́n bẹ̀ ti pàṣẹ mi wọnú ṣeré wọn lọ, àkọ́bẹ̀ ti pàṣẹ mi wọnú òde ológun àgbáyé, àkọ́bẹ̀ ti pàṣẹ mi wọnú ṣeré wọn lọ. Ẹ̀rí ayọ̀ tó ga tó lògùn jọ àkọ́bẹ̀ ti kún ẹ̀rọ ẹnìkọ̀ọ̀kan wọn. Ìjẹ́ pé àní orí ọpọ́ orin ògo sí Ọlọ́run alààyè, ayọ̀ bẹ̀ sí mi gbogbo ẹ̀kọ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ̀ mọ̀ kún ayé mi lóde mọ̀ jù agbára pẹ́ tó ga jùlọ. Èyí dẹ̀ mọ̀ kún ayé mi lóde mọ̀ jù pẹ̀lú agbára tó ga tẹ́lẹ̀ gbé jùlọ. Èyí dẹ̀ mọ̀ kún ayé mi jù pẹ̀lú agbára tí kò ṣòro, tí kò dákàwé, tí kò dàbíjọ ní orúkọ Jésù. Ògo yìí lákòóso mọ̀ Jésù kọ́ àlebò Jésù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè.
Tí gbogbo agbára àtòkè tí àtórí tẹ̀mí mọ́ àti ìsagbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni Júdà tí wọ́n mo tún wá pọ̀ sí ní agbára, mo tún jẹ́ agbára Ọlọ́run pátápátá ní gbogbo ọ̀nà. Àánú tó ga tó lẹ́gbẹ́ tó ní wọ́n ti ṣe àánú Ọlọ́run alààyè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ayé mi, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú iṣẹ́ mi, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ gbogbo ṣe ṣe pátápátá ní gbogbo ọ̀nà láì bẹ́ẹ̀ bó ṣe wù kó rí. Nínú ògo tó ga jùlọ mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí, nínú ògo tó ga àní mo bẹ̀rẹ̀ sí lálùyọ. Ohun ìrànlẹ́ pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Gbogbo ìdíwọ́ ìdènà pátá gbogbo ilẹ̀ ti gbé gbogbo wọn mì, ó sì tún gbé, yóò tún mọ gbé wọn gbà gbogbo. Gbogbo ìdíwọ́ ìdènà àtakò gbogbo pátá gbogbo ọ̀yà wọn bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù pátá tí gbogbo tí gbogbo láì sí àánú kankan. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ti pàṣẹ mi dológo àgbáyé, wọ́n bẹ̀rẹ̀ sí ti pa mi dolóríire, wọ́n bẹ̀rẹ̀ sí ti pa mi dẹni tó kún fún ẹ̀rí àtológo jùlọ. Èyí tí orin ọpẹ́, orin ìyìn ògo ń sì mi sí Ọlọ́run alààyè, ó bẹ̀rẹ̀ sí ní mi gbogbo àgbáyé pátápátá báyìí láti àkókò yìí lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run pátápátá ní ọ̀tun àti wá lọ. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo agbára àti àti tẹ̀mọ́ wa, ó kún ayé mi, ó sì ń jó, ó sì ń jó pátápátá tí gbogbo agbára tí ó rẹ̀ pé tó lọ nínú ayé mi àti wá lọ. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, àní ju ti àtẹ̀wọ́n lọ, mo tún kún fún agbára Ọlọ́run àti wá lọ, mo tún pọ̀ sí agbára àti wá lọ, àní mo tún kún fún agbára àti wá lọ, mo tún pọ̀ sí agbára àti wá lọ ní orúkọ ti Jésù Kristi. Àní àánú Ọlọ́run àyẹ̀wò ó sọ̀rọ̀ nínú ayé mi, àánú náà ó sọ̀rọ̀ nínú iṣẹ́ ìṣẹ́ gbogbo ìṣẹ́ pátápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí í ṣe oore pátá gbogbo àní ó bẹ̀rẹ̀ sí ní nínú ògo tó ga yá, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí, nínú ògo tó ga yá, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n, àní nínú ògo tó ga àní mo bẹ̀rẹ̀ sí ní ga sí, mo bẹ̀rẹ̀ sí tà sí, mo bẹ̀rẹ̀ sí ní tayọ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní gbogbo oore pátá gbogbo ọ̀yà ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga tí ìgbẹ́ tó lójú wọn, àní gbogbo oore pátá àní ó bẹ̀rẹ̀ sí ibi fún pẹ̀lú ògo tó ga tí ìgbẹ́ tó lójú wọn sẹ́ ní gbogbo ọ̀nà, àní gbogbo tí ń jẹ́ àṣẹ, gbogbo tí ń jẹ́ ìgbéga, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nínú ògo tó ga tí ìgbẹ́ tó lójú wọn ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe ìdíwọ́ dènà gbogbo, gbogbo tí ń ṣe àtakò gbogbo, gbogbo tí ń ṣe ìnira gbogbo, àní gbogbo tí ń ṣe àní wàhálà àti ìdààmú gbogbo pátá, ilẹ̀ àní ó gbé gbogbo wọn pátá láìkò sí mi kankan, àní tí gbogbo wọn gbẹ dànù orúkọ Jésù sí kò sí kankan, àní tí gbogbo wọn gbẹ dànù orúkọ Jésù láìkò sí mi kankan, èyí gbogbo pátá ní àìkò sí mi orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ bẹ́ẹ̀ mo wọnú ògo àti ìṣeré wọn lọ́wọ́ yìí. Àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ bẹ́ẹ̀ àní wọ́n dológo àgbẹ̀ pátá ní orúkọ Jésù láìmúra kan. Ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ bẹ́ẹ̀ wọ́n jẹni títà inú jẹni gbígbà ní gbogbo rẹ̀ nígbà láìmúra kan ní orúkọ Jésù Kristi. Àní wọ́n wọnú ẹ̀rí àti ológo wọn lọ. Ìjẹ́ pé orin ìyìn, orin ògo, orin ọpẹ́ sí Ọlọ́run alààyè, ya ó bẹ̀rẹ̀ sí mi gbogbo ẹ̀gbọ́n pátá ní orúkọ ti Jésù Kristi. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́n Ọlọ́run alààyè. Àní bẹ́ẹ̀ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà tí mo bá gbà àti tí agbára ìmọ̀ Ọlọ́run àti Jésù Kristi ni. Àní mo wọnú ògo àṣírí mi lọ. Nítorí pé àánú Ọlọ́run sọ̀rọ̀ nínú ayé mi, ó sọ̀rọ̀ nínú iṣẹ́ ìṣẹ́jọ́ mi, àní àti ìbẹ̀ṣẹ̀ ìṣàṣọ gbogbo, àní lórúkọ Jésù, àní lóògùn tó bẹ̀rẹ̀ sí ní fún abẹ̀rẹ̀ sí gbé abẹ̀rẹ̀ sí gbé pẹ̀lú àti gbogbo ní pẹ̀lú sí wọ́n bẹ̀rẹ̀ sí wá sí ìṣẹ̀ṣẹ̀ láì mú ìyá kan dání. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti agbára òtòkè wá. Èyí dẹ̀ mọ́ ó kún ayé mi tí gbogbo agbára tí í ṣe agbára Ọlọ́run àti Jésù Kristi, ó sì ń jóná ẹ̀mí láti mi láti sáré ìjọ àti máa lọ ní gbogbo ọ̀nà. Àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di àpáta ìdìgbòlù èyí tó ń kọlù tó sì ń lọ lùlù. Mo di iná àtàjọ rere èyí tó ń jóru tẹ́rútẹ́rú. Mo di àpáta ìdìgbòlù jẹ́ pé kéde àní gbogbo ohunkóhun àbẹ́nikẹ́ni àbẹ́gbẹ́ tó bá kọlù àbí kọlù kó ṣe mi, ó bẹ̀rẹ̀ sí fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Nítorí pé kíni, àní nínú Kristi Jésù, àní lèmi gbé Jésù Kristi nínú Ọlọ́run alààyè. Ìdíwọ́ ìjà kan kò ṣe fún mi mọ́ bí kò ṣe pé ìgbéga ìṣeré àrùn tèmi ní orúkọ Jésù. Àdúrà ọpẹ́, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti agbára àtùkà tí ó tẹ̀lé agbára Ọlọ́run àti Jésù Kristi rẹ̀. Àní mo ní Ẹ̀mí Mímọ́, ó kún ayé mi tí gbogbo agbára àtùkà àti agbára Ọlọ́run àti àtòrí tẹ̀mí mímọ́ ni àti gbogbo agbára àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún tẹ̀tẹ̀ àní mo tún jẹ́ agbára náà ìpàdé àti àtúwà lọ. Ní ọ̀tún mo tún pọ̀ sí agbára àti àtúwà lọ. Àní ní ọ̀tún mo tún jẹ́ agbára náà àti àtúwà lọ. Ní ọ̀tún mo tún pọ̀ sí agbára àti àtúwà lọ ní orúkọ Jésù Kristi. Àní nínú ìgbé àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni pátápátá. Mo di àpáta ìdìgbòlù, àní mo di àpáta ìdìgbòlù, àní láti kọlù, àní láti mọ kọlù, láti bọ̀ lòlò, àní mo di ìyí àpáta ìdìgbòlù. Ìjẹ́ pé àní gbogbo kó tó bá kọlù, àbí kó tó bá kọlù, àbí kó lóko ìṣẹ̀bẹ̀, àní ó di fífọ́ tuntun, ó sì di ọ̀run pátá. Àní mo di àpáta, mo di iná àtàjọ lòlò, àní láti mo ti jó orun pátá, teru teru pátápátá, àní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní gbogbo agbára àṣìṣe àti gbìmọ̀ àti àṣẹ yòókù kò jẹ́ àní tó bá dúró jọ̀ mí, àní ó di kọlù fún báyìí, ó sì di lòlú pátápátá, ó di jó torí tó pátá. Àní èké tó bá kọlù tó bá kọlù kò jẹ́ mi, ó di fífọ́ tó láìdáṣọ kan ní orúkọ Jésù Kristi. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run àpáta. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́, agbára àìdé ìbátan ó kún ayé mo sì jó pàápàá pápá ní ọ̀tún, mo tún jẹ́ agbára, mo tún jẹ́ pọ̀ ní agbára àti lọ lẹ́ẹ̀dẹ́. Àní mo ní orúkọ Jésù Kristi. Àní èmi Jésù Kristi, Jésù Kristi dídọ́ Ọlọ́run ni mo di àpáta ti gbòòrò èyí dàtà jọ dandan àyè tí ń kọlù tí sùlọ lòló àyè tí pé kóhun kóhun àbẹ́ríkà àwọn ìjọba tó bá kọlù mi àmọ́ fọ́ tuntun èyíkéyìí. Àní mo tó bá dúró jọ̀mí, àní ọ̀díjọ́ torí torí fún mi láìkú síbi kan, láìkú síbi kan ní orúkọ Jésù Kristi. Àní mo kún fún ẹ̀mí àtàgbọ́ àìpá bá ní Ọlọ́run àti nínú Jésù Kristi, Jésù Kristi lọ́rọ̀. Àní mo di àpáta tí mo dàtà jọ nínú ọgbà àgbà àtàṣe Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtòkè wá. Iná ẹ̀mọ́ ó kún ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára àtòkè wá ní orúkọ ti Jésù Kristi. Ní ọ̀tún àyíjọ àti wá lọ. Mo nípa gbígbénu Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù èyí tó ń gbé ẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Mi ò ṣe dádúró, mi ò ṣe dílọ́, mo ò ṣe jí lọ́nà, mo ò ṣe dé lọ́nà náà. Àní mi ò ṣe robi sí mọ́ àti ibi àti gbogbo tí ń ṣe tèmi. Gbogbo agbára tí ó bá ti gbìmọ̀ tó ń pera ní búburú àìdára ní tí mọ́ àbí olérò bí abẹ́ ní àbí ìkànnì àbí ìjìwà ìjọ ní gbogbo pátá. Àní wọ́n bẹ̀rẹ̀ sí ní parun báyìí. Èyí òwú kó wù kó jẹ́ ìparun òjijì. Ó bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan gbígbẹ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù tí gbogbo tí gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti kọ̀ọ̀kan ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tó lè gbẹ tó lè ká tó lè fi tó lè jí wọn. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́ Ọlọ́run tó láti kọ̀ láti tèmi wá ni àti gbogbo agbára àti kọ̀ọ̀kan àti sagbọ́ Ọlọ́run. Àní ó sì jó lọ́wọ́ mi láti mẹ́sàn-án ní orúkọ Jésù Kristi pátápátá. Àní mo di agbára lórí ọjà tó wà lọ, mo tún pọ̀ sí agbára tó wà lọ, mo di agbára pátá tó wà lọ, mo tún pọ̀ sí agbára pátá ní ọjà tó wà ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní gbogbo ọ̀nà, àní gbogbo ọjà tó wà lọ, àní gbogbo nínú èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run, mo di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo pátá. Àní gbogbo ọ̀nà pátápátá ju tàti wá lọ. Àní èmi ní Jésù, Jésù Kristi, àní mo di ẹrù àti jìnnìjìnnì èyí tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára àti gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo ìkórajọpọ̀ àti gbogbo ohun, gbogbo àṣẹ àti gbogbo ewé àti egbò yòókù kò jẹ́ tó lè mọ ìpàdé ìyọnu nílẹ̀ àbíjú wá bíjẹ́ àtakò kọ̀ọ̀kan àti ojú ọ̀gbọ́n àti gbogbo gbẹ̀rẹ̀ dànù báyìí, gbogbo bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, gbogbo bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, àti gbogbo bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, àti gbogbo bẹ̀rẹ̀ sí ní kú àti gbogbo láì kò síbi kan sẹ́. Ìtorí pé kìíní àní mo kó jẹ́ èmi ní Jésù Kristi, èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Àní mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo ìjìnlẹ̀ tó ń gbẹ̀rù gbogbo àní yọ̀rọ̀ mi ò ṣe yọ̀rọ̀ mọ́ àti bó ṣe tèmi, àní mi ò ṣe àti bó ṣe tèmi, àní dídọ́ mi ò ṣe dídọ́ mọ́ láti mọ̀ ṣe àti bó ṣe tèmi, àní tako mi ò ṣe tako àti mọ̀ ṣe láti mọ̀ dàlú àti bó ṣe tèmi sẹ́ yóò orúkọ ti Jésù Kristi. Ya àní gbogbo agbára ìjọba ti gbìmọ̀ àti ẹnikẹ́ni àti ìjọba ìjọba àti fọ́tò àti òun kóhùn kóhùn kó lè ṣẹṣẹ àti olùbẹ̀ pé àní ìjọ àti olùbẹ̀ ìjọ àbí ní abẹ́takọ̀ àbí ìyọnu àbí ìfinisùn fún mi sẹ́, gbogbo ẹgbẹ́ gbẹ dànù báyìí, gbogbo ẹ̀ sì gbẹ dànù àti gbogbo ẹ̀ sì gbẹ dànù, gbogbo ẹ̀ sì padà ní orúkọ ti Jésù Kristi. Ìyá ọ̀tọ̀ agbára àti ẹ̀mọ́ ọkọ̀ ayé mi lóde àyè ó sì jó dànù láti ní ti gbogbo àpáta àti ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti ìkà tó tẹ̀mí mọ́ wá ní gbogbo ọ̀nà ju tàtẹ̀yìnwá lọ. Fún àánú Ọlọ́run tó ń sọ̀rọ̀ nínú ayé mi, tó ń sọ̀rọ̀ nínú iṣẹ́ ìṣẹ́ ọjọ́ mi, gbogbo ìṣe pátá, gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí gbà padà. Gbogbo rere tá a ti jó láyé mi tó pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó di dá padà fún mi. Gbogbo tí ń ṣe ògo àwọn ará àgbà tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kún mi, gbogbo tí ìtọ́ jẹ́ ogún mi nínú ẹ̀ pátá, ó di gbé wá fún pátá nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn, ó sì di lílò fún mi láì mú ní àkàndá, láì sítọ̀ àti ní akankan, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gba àwọn ènìyàn àní nípasẹ̀ mi, wọ́n wọnú ògo àti ṣeré wọn lọ́pàá. Ẹ̀rí tó lógojò ó sì pọ̀ tó sì mi gbogbo àgbà pátá fún oore ọpẹ́, oore ìyìn sí Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́rọ̀ pátá jọ ọ̀tún àti wá lọ. Àní mo tún pọ̀ sí ní agbọ́rọ̀ àti ní ẹ̀mọ́ ọ̀tún pátá jọ àti wá lọ. Bẹ́ẹ̀ ni àní mo tún jára agbára náà pátá ní ọ̀tún pátá jọ àti wá lọ. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí ní agbọ́rọ̀ náà àti wá ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀rọ̀, àní àánú Ọlọ́run sọ̀rọ̀ ní ayé mi. Àní ó fọ̀ ní ayé, ó sọ̀rọ̀ ní ṣẹ̀ṣẹ̀, ó fọ̀ ní ṣẹ̀ṣẹ̀, ó sọ̀rọ̀ ní oṣù bó ṣe ṣe pátá àti ní oṣù ṣẹ̀ṣẹ̀ mi pátá àti wá lọ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe ògo mi, àní pátá àní ọbẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo tí ṣe ògo Ọbẹ̀ sì di pa fún mi. Gbogbo rere àtijọ́ inú ayé mi lọ́jọ́ pápátá tẹ̀lé tẹ̀lé ògbé ó ti dẹ́ padà fún mi aláìkò síbi kankan láì lórúkọ Jésù. Gbogbo tí ń ṣògo àwọn ará ìgbàanì àìtọ́ ẹkú lò tí mo rúlò nínú ìrora mi gbogbo ni àìtí ó jẹ́ ti chọ́chọ́ ògo mi nípa òjijì gbà pátápátá láì kò síbi kan ní orúkọ Jésù Kristi. Àìrílò ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura gbogbo ọbẹ̀ sì jí lófin pátá pẹ̀lú agbára àtúkà tí ó bẹ̀ tí agbára àti nẹ́ẹ̀mọ́ àní ọbẹ̀ sì jí lófin pátá. Ìjẹ́ pé kí ni àní ọ̀pọ̀lọpọ̀ gba àwọn ènìyàn àmọ́ ìgbà ènìyàn àní mọ́ bẹ̀ sí ti pípa ṣẹbi àní wọ́n wọnú ògùn àṣírí wọn lọ, àní mọ́ bẹ̀ sí di ẹni lẹ́rìí àyè tó lógo jùlọ tó ga jùlọ, àyè tí ó rí ọ̀pọ̀ òde ògo sì jẹ́ tó lọ́pàá gbogbo náà. Àní orúkọ tí Jésù Kristi mo kó fún dẹ́ẹ̀mí àtàgbọ́ lọ́wọ́ aláyè àní gbogbo ògo mi ó di gbà pátá wọ́n bẹ̀ tẹ̀mí náà pátá àní ó sì bẹ̀ jí lófin wa gbogbo kọ́ ìgbà àti ó di pa fún tètè orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ṣogun àwọn àgbàtẹ́ kúrò tí wọ́n tí wọ́n gbogbo àwọn àgbàtẹ́ kúrò tí wọ́n ti ṣogun mi àpẹ́ bó ti pa fún sísẹ̀mí lọ́wọ́ ẹ̀kú ògo sì jẹ́ tó yìí sì jẹ́ tó lọ́wọ́ bẹ́ẹ̀ yóò sì mọ̀ jẹ́ ibi títí ayé àrẹ́pẹ̀kú lórúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ìmú Ọlọ́run àrà àtàgbára àtúnkẹ́ àtúntẹ̀mẹ́ tí kì í lákàwé tí kò nígbẹ́ tí kò lójú wọn. Àánú Ọlọ́run sọ̀rọ̀ lórí ayé mi, nínú ayé mi. Gbogbo ìdíwọ́ ìdènà gbogbo pátá àní ilẹ̀ gbé gbogbo wọn mì, gbogbo wọn di gbígbé, gbogbo wọn gbé dànù, wọ́n sì di jóru tẹ́rú tẹ́rú láì kò síbi kankan. Ìkórè ayọ̀ tó ga tó lógo jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ìkórè ayọ̀ àyè tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ìbùkún àti gbogbo Ọlọ́run alààyè tí kò nákàlẹ̀ tó lẹ́gbẹ́ tó lójú wọn ni. Èyí tó ojú rí tí ọ̀gbọ́n rè ni ọ̀yá ọbẹ̀ sì di kíkó fún mi ní àní tó àníṣẹ́kọ̀ àníṣẹ́kọ̀ tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà. Ògo tí wọn fa ìgbẹ́nikẹ́ni nínú ìran mi láti ẹ̀yìn ìbẹ̀rẹ̀ sí sí rógo yẹn lọ báyìí lọ́pọ̀lọpọ̀. Oore tí mo fa ìgbẹ́nikẹ́ni nínú ìran mi àní ìbẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ṣe orí oore yẹn báyìí ní àìmúni àkànlẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìgbéga tí mo fa ìgbẹ́nikẹ́ni nínú ìran mi àní gbogbo àwọn ìgbéga yẹn lọ́pọ̀lọpọ̀ ìbẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga yẹn. Gbogbo tí ń jẹ́ ohun rere àní ní gbogbo ọ̀nà láì múni àkàndá ní pẹ̀lú agbára àti ní ìmọ̀ ọdún ayé mi rè àní ìrọ̀rùn àìlọ́bádé fún mi láì múni àti ìwọ́ kankan nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè tó bẹ́ẹ̀ débi pé kíni àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àìnípasẹ̀ bí àṣẹ wọ́n di ẹni tí wọ́n wọnú ẹ̀rí rẹ̀ tó lógo tó ga jùlọ, èyí tí gbogbo ògo sì ń jẹ́ tọ́lọ́run pọ́bátá ní gbogbo ọ̀nà láti mọ mi tí bó sí tí ìyìn àtọpẹ́ ó sì mi gbogbo àgbáyé láti mọ nípa gbígbé Ọlọ́run ga, nípa sísọ nípa sísọ bí Ọlọ́run alẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìdá bèbí bọ Ọlọ́run àti gbogbo agbára àti kùnà ó kún ayé mi, ó sì jó tí gbogbo agbára tó ga tó gbé tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ìdá mímọ́ Ọlọ́run àìlátòkè látòkè àní ó kún ayé mi, ó sì jó láì sinmi àti àṣẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ju àti wá lọ sí ẹ. Bẹ́ẹ̀ ni àyè mo tuntun jágbá náà ìtàtúwà mo tó pọ̀ sí lágbàdo àpá ní orúkọ ti Jésù Kristi. Àánú Ọlọ́run àlàyé ó sọ̀rọ̀ lórí ayé mi, ó sọ̀rọ̀ lórí ayé mi, ó sọ̀rọ̀ lórí iṣẹ́ ìṣe òṣèjọ́ mi gbogbo ṣe pápátá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi ránṣẹ́. Ìkórè àyè tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tó nàkàwé tó lòfìjọ tó ga jùlọ, èyí tí tó gbọ́ tó jòrò tẹ́ lòrò rí, èyí tó fọwọ́ pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oríire, ìbùkún àti gbégbé Ọlọ́run alààyè. Àìní tó àṣekàdé àkọ́dá ní orúkọ Jésù ọbẹ̀ sì di kó fún bàbá lóko àìní tó àṣekàdé ní orúkọ Jésù ọbẹ̀ sì di kó fún nípa gbàdá sọ́nà. Àìní tó àṣekàdé àkọ́dá gbogbo ọbẹ̀ sì di kó fún ní orúkọ Jésù. Àìní tó àṣekàdé àkọ́dá ọbẹ̀ sì di kó fún ní orúkọ Jésù. Àìní tó àṣekàdé àkọ́dá ọbẹ̀ sì di kó fún ní orúkọ Jésù rẹ̀. Àìní tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti àyè kò sí láti gbàṣẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògo àyè tí mo fa ìgbẹ́nikẹ́ni nínú ràn mí àyè láti lórí ní orúkọ Jésù àyè lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà àyè mo bẹ̀ sí rí àwọn ògo yẹn lò ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ àyè mo bẹ̀ sí rí àwọn ògo yẹn ní orúkọ Jésù ní gbogbo láì lọ́pọ̀lọpọ̀ láì mú ìnira àti ìdíwọ́ kan láì ṣètò kankan bá mi ní orúkọ Jésù Kristi. Gbogbo oríire tí mo fà ìgbẹ́nikẹ́ni nínú rẹ̀ láti mo ṣe ni àyè mi gẹ́gẹ́ bí ẹnikẹ́ni ní orúkọ Jésù àyè mo bẹ̀ sí ṣe àwọn oríire báyìí, àyè mo bẹ̀ sí ṣe àwọn oríire báyìí àyè ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ àyè ìdíwọ́ ìdènà kan wíwá ìtakùn kò ṣiṣẹ́ àyè gbogbo àṣírí tí mo fà ìgbẹ́nikẹ́ni nínú rẹ̀ mi àwọn àṣírí ẹ̀mí bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí nípa gbá àtàṣe pẹ̀lú ọ̀bá àtàṣe ní àmúyẹ kan ní orúkọ tí Jésù Kristi. Ìgbéga tí mo fà ìgbà ìdíkẹ́ nínú rẹ̀ mi sẹ́ àní àwọn ìgbéga yẹn wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ ti ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára àtàṣe ní orúkọ Jésù ní gbogbo láìsí mẹ́ta rẹ̀ ní orúkọ Jésù. Gbogbo tí ṣe ẹ̀kọ́ oore pápátá àní ó ṣí pátá fún ní orúkọ Jésù ní orúkọ Jésù àìnípa kórè àìtọ́ka tó lẹ́gbẹ̀ẹ́ tó lọ tó fún ọ̀pọ̀ gbogbo àṣírí Ọlọ́run nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àní orúkọ Jésù àní bọ̀bẹ̀ sí jáfàní gbogbo ọ̀sẹ̀ àní bọ̀bẹ̀ sí gbogbo ọ̀sẹ̀ ògo tó jóòrí títí ọgbọ́n tó lọ àní ìbẹ̀rẹ̀ sí ògo yẹn lọ́ba ní orúkọ Jésù Kristi. Inú ayọ̀ tó bá jẹ̀ gbogbo àti àti agbára àtìjẹ́ lórí rẹ̀ àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èrè pírígbàgbé àgbẹ̀rẹ̀ ayé àní bọ̀bẹ̀ sí jáfàní nínú rẹ̀ ìjẹ́ pé ayé tí wọ́n náà gbà yé Rere, ó sì bẹ̀rẹ̀ sí fọ́ dógo ayé tí wọ́n náà, àní ó gba yípadà rere, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní tayọ, àní wọ́n dológo àgbáyé, èrí rere tó lógo jọ, àní nígbà gbogbo ní gbogbo àti àní wọ́n bẹ̀rẹ̀ sí gbẹnu ẹnì kọ̀ọ̀kan wọn, èyí tí gbogbo yìí sì jẹ́ tọ́lọ́, àní tó rí ọpẹ́ àti orí yẹn, àní tó bí gbogbo àgbáyé kan, àní nípa gbígbé Ọlọ́run ga sẹ́ ní orúkọ Jésù, àní nípa ṣe ìṣeré àti kórè àyọ̀mí wáyà gbogbo ní orúkọ Jésù, ayé tí wọ́n tó máa ń fọ́ lógo bó sọ̀rọ̀ ní orúkọ Jésù, pé àní ilé mi ayọ̀ okọ̀ ayé mi ó sì jòlè dé àti tó máa ó sì pọ̀ jòlè, àní bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí agbọ̀n tó yàgbà lọ́ra. Àánú Ọlọ́run sọ̀rọ̀, ó sì ń fọ̀ ní ayé mi nínú iṣẹ́ ìṣẹ́ gbogbo ṣe pátá nígbà tí gbogbo ó sì jẹ́ tán láì àti láíláí. Ògo ní fún àlókè ọ̀run bẹ́ẹ̀ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run olùgbanilágbàtàn, ní gbogbo ọ̀nà mo ń béèrè fún àánú, oore ọ̀fẹ́, ojú rere, àṣẹ ọ̀rọ̀ rẹ àti ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé àjùkọ rẹ, májẹ̀mú rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi àti wọ́n ti pé ire rẹ lápapọ̀. Bàbá, fi dì mí ní àmúre agbára ọ̀tun ní gbogbo rẹ̀, yá fi dì mí ní àmúre agbára ọ̀tun. Bébí sí ń tẹ̀síwájú nínú àjọ ayé mi wọnú oṣù kẹjọ, tájà nínú oṣù keje wọnú oṣù kẹjọ báyìí, ní gbogbo ọ̀nà nínú ògo tó ga kí a tún mọ̀ fọ bí ó ṣe fọ́n lọ. Àní àánú rẹ kó tó àmọ́ sọ̀rọ̀ ju bó sọ̀rọ̀ ìlú ayé mi, kó tó àmọ́ sọ̀rọ̀ iṣẹ́ ìṣòṣò bó ṣe ń sọ̀rọ̀ lọ. Àlàáfíà kó tó àmọ́ jẹ́ tèmi, ìyẹn nìkan kọ́, àní ní gbogbo títí láì àti láíláí, gbogbo tí ń ṣe àìdára, gbogbo tí ń ṣe ibi, gbogbo tí ń ṣe àwọn ènìyàn ní búburú ni àti ebi àti gbogbo ti tèmi. Ọ̀yá tí wọ́n bá ti ń gbúròó wa, àní lọ́nà jíjẹ nítòsí ni àkó ọmọ sá eré àsá wọgbó, eré àsá sọ ẹ̀mí nù, eré àsá sọ apá àti orí nù, ikú ọbẹ̀ sí ní sá wọgbó, kí wọ́n sá wọnú ìgbẹ́ lọ. Àti ebi àti gbogbo ṣe tèmi láì àti láíláí, àní gbogbo ọ̀nà ọ̀yá àdí ohun àkì kájà ohun àkì yọlẹ́nu, àkì nira, àkì gbógun tí àkì dínà dé, àkì takò láti mọ̀ ṣe, láti mọ̀ fọ̀ nógo, láti mọ̀ gbolẹ̀ nínú ògo. Àní láì àti láíláí àti ebi àti gbogbo ṣe tèmi, ọ̀yá àní ọjà ká di ológo àgbáyé ntẹ́ pé ní gbogbo ìgbà ní òde rẹ̀, àní ìkíni kú oríire yóò mọ̀ jẹ́ ti tèmi, ìkíni kú àṣírí yóò mọ̀ jẹ́ tèmi, ìkíni kú ìgbéga tuntun, àṣírí tuntun, àwọn oríire tuntun yóò mọ̀ jẹ́ tèmi, èyí tí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ pé ṣáájú kémi gan kí n tó ròyìn, àwọn yóò ti mọ̀ bá mi orúkọ ológo. Bàbá, dìbì ní àmúra agbára pátá àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run agbanilágbàtàn, ìwọ lèmi gbóhùn sókè ní mo ké pè, torí pé ìwọ ni agbára àsàtẹ̀mẹ́yẹ, ìwọ lèmi wò àní fún ìrànlọ́wọ́, àní ọ̀dọ̀ rẹ ní ìrètí báyìí, nínú àánú rẹ èmi ti ń retí ohun gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ìwọ béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, mo béèrè fún agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ ya fi dì mí ní àmúra pátá ní orúkọ Jésù, ní àpá ya fi dì mí ní àmúra pátá ní ọ̀tún ní orúkọ Jésù, ní àpá ya fi dì mí ní àmúra ọ̀tún pátá ní orúkọ Jésù. Àìní rẹ kí tún wá pọ̀ sí ní agbára tó kọ́ àti ẹ̀jọ̀ lọ, àánú rẹ kó tó wá mọ̀ sọ̀rọ̀, kó tó wá mọ̀ fọ̀ ọ̀rọ̀ ayé bó ṣe wà nínú iṣẹ́ ìṣòjọ́ bó ṣe sọ̀rọ̀, bó ṣe fọ̀hún lọ ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó káyà kí tó wá mọ̀ gbé kí sọ gbé òbí ti gbé lọ àìláì àti láíláí àti èmi àti gbogbo tí ṣe tèmi, gbogbo tí ṣe àìdára, gbogbo tí ṣe àbẹ̀dìbẹ̀ búburú ní gbogbo tí sádà sátánì àti ìjọba òkun àti agbára òkun àti gbogbo orí àti gbogbo tó ṣe òjì àìrí àti mọ̀ fún rere, àìrí tó ń takò rere, àkóbẹ̀ sí sísá, àní kó bẹ̀ sí àsáré àsáwọgbó, èrè àsá sọ ẹ̀mí náà, èrè àsá sàpàdù nígbà tí a bá ti gbúrò àbí tí a ti gbúrò wúkò wúkò tó ṣe tèmi, àní kó bẹ̀ sí sáré, èrè àsá sọ ẹ̀mí náà, èrè àsá sàpàdù, èrè àsá sórí náà, èrè àsá sórí kó bẹ̀ sí sáwọ́gbẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀nà tí àbí tòsí ni wọ́n wà ní kó bẹ̀ sáwọ́gbẹ̀, kó bẹ̀ sáré eré àsá sọ apàdù, èrè àsá sọ ẹ̀mí náà ní orúkọ ti Jésù Kristi. Ní àti èmi àti gbogbo ṣíṣe pátá ní orúkọ Jésù Kristi. Láì àti láíláí àyíṣẹ́ kájí àkìyọlọ́nu, àkìdára, àkìgbókúta, àkìrobísí, àkìjílọ́wọ́, àkìdínà, àìláti mọ ṣoríire, àìláti mọ àlùyọ, láti mọ gbòòrò nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àní láì àti láì ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo ọba tó fi jọ lọ́rùn ni ọ̀yá àríkíjẹ tó ń ta tó ń gbèrò tó ń gbòòrò nínú ògo sẹ́, àìkíjẹ tí wọ́n mọ̀ kí kú oríire ọ̀tún nígbà gbogbo ojoojúmọ́ ní gbogbo wáàtí ní gbòòrò ìdóore, àìfún àṣírí àì tó ga tó lógo jùlọ, àìfún ìgbéga tó ga tó lógo jùlọ, àìfún àwọn ìbùkún tó ga tó lógo jùlọ, àìfún gbogbo àwọn ilẹ̀kùn ògo àti gbogbo tó ṣí wọn pátá ní orúkọ ti Jésù Kristi. Àní ẹ̀rí rere tó ga tó lógo jùlọ, àní kó sọ àkóso ìbọn tẹnu mi jáde nígbà gbogbo láti mọ̀ fún kó ògo yìí kó sì mọ̀ yẹ pé àìsíájú kémi gẹ́gẹ́ tó ròyìn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní wọ́n ti mọ̀ bá mi gbòòrò láti mọ̀ fògo forúkọ rẹ. Bàbá dìbí dàbọ̀ pátá àti wọn lọ ní dìbí dàbọ̀ pátá tán, ògo ní forúkọ púpọ̀ ti ṣe yìí, ní forúkọ púpọ̀ ti ṣe yìí, mímọ́ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àánú tí ọ̀lẹ́gbẹ́ tó rẹ̀ kó tó àmọ̀ fọ̀ nínú ayé mi, kó tó àmọ̀ sọ̀rọ̀ bí bó ṣe sọ̀rọ̀ lọ. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo ìgbà mi kó ṣe pátápátá. Gbogbo kíbi tí ìdíwọ́ ìdènà àti àtakò bá tún kù sí, láì sí àánú ilẹ̀kùn gbé nǹkan pátá lákòóso rẹ̀ kó di ohun tórótórí èyí tí gbígbẹ kó gbé dànù láì sí àánú kankan tí gbogbo tí gbogbo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ tó ní gbogbo ògo àti ìwọ lèmi ké pè tó pé ìwọ ní agbára àti àtòjì mi. Mímọ́ mímọ́ jùlọ, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìsúre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni. Àánú tó ga tó lè gbẹ́ tó lè wẹ̀ kó tó àmọ́ sọ̀rọ̀, kó tó àmọ́ fọ̀ nínú ayé mi, sọ̀rọ̀ sọ̀rọ̀ gbogbo ìṣẹ̀lẹ̀ pátá, nínú ilé àti gbogbo ìṣẹ̀lẹ̀ pátá, ní orúkọ Jésù Kristi. Àní nínú ògo tó wẹ̀ ayé mi kí wọ́n mọ̀ fọ̀ ṣe àní ògo tó kí wọ́n gbìlẹ̀ pátá, gbogbo olè kórè lẹ́kọ́ ìwé kó wá sí pátá jọ̀ tí wọ́n lọ. Àní ayò ìgbà kó tó wá jẹ́ tèmi jẹ́ tèmi lọ, ìgbé kó tó wá jẹ́ tèmi jẹ́ tèmi lọ, ògo kó tó wá jẹ́ tèmi jẹ́ tèmi pátá, ní orúkọ ti Jésù Kristi. Mo ní àṣẹ kó tó wá jẹ́ tèmi jẹ́ tèmi lọ ní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù Kristi. Àní kí àní àwọn tó jẹ́ pé àní wọ́n dúró dè mí láti dológo àgbáyé ni, àní kó bẹ̀ sí wọnú ògo wọn lọ, ẹgbẹ́ òṣèré wọn lọ, àní kó bẹ̀ sí wọnú ògo wọn lọ, àní kó bẹ̀ sí wọn lọ, àní kó bẹ̀ sí kún fún ẹ̀rí tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ìjẹ́ pé àní orin ọpẹ́, orin ògo sí wọn lọ́wọ́ aláyé ni, àní yóò bẹ̀ sí mi àgbáyé pátá ní orúkọ ti Jésù. Àyà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, àyà súre sínú ayé, sọ̀rọ̀ ayé mi, súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé nínú àìtó ga kí bẹ̀ sí ṣeré, kí bẹ̀ sí pọ̀ lórí àìtó pé wọ́ àní lèmi wojú fún àánú fún ìrìnsẹ̀ gbogbo ọ̀dọ̀ rẹ ní ìrètí mi wà ní orúkọ Jésù. Àdúrà kó bá sì fọ̀nà ìbò ti fọ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ìwọ Ọlọ́run aláṣepé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ní gbogbo ọ̀nà, oríire tó ga tó jù kó bẹ̀ sí jẹ́ tèmi. Ìyẹn pé àánú ju ìwòye àti fún ìṣòro, ẹ̀yà kó bẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ayé mi, kó bẹ̀ sí sọ̀rọ̀ nínú gbogbo ìṣe tèmi, kó bẹ̀ sí farahàn nínú ayé àti gbogbo ìṣe tèmi. Ó, oríire tó ga tó lógo jùlọ, ìṣeré tó ga tó lógo jùlọ, ẹ̀yà kó bẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà láti gbogbo wa. Ìyẹn pé ìrànlọ́wọ́ tó kọjá ọgbọ́n àti ìmọ̀ àti láti gbogbo wa kí bẹ̀rẹ̀ sí ní rí wa, kí bẹ̀rẹ̀ sí mọ gbilẹ̀, kí sì mọ gbòòrò, kí sì mọ tayọ nínú ògo tí kò ṣe ròyìn tán. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ire rẹ ni mo béèrè fún ní májẹ̀mú tí kì í dalẹ̀ májẹ̀mú. Ọlọ́run tí wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo tó sì bọ́lá fún ọ̀rọ̀ ju gbogbo wọn lápáta lọ. Ìwọ tó jẹ́ òótọ́ sí gbogbo tí ṣe ọ̀rọ̀ rẹ, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́, àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ní orúkọ tí Jésù Kristi. Àánú tó ga tó lè bọ́ tó ní wàjú wẹ́ àti fún ṣe, kó bẹ̀ sí sọ̀rọ̀ nínú ayé mi, kó bẹ̀ sí fọ̀ nínú ayé mi, nínú iṣẹ́ ìṣojú ọ̀nà gbogbo ṣe pátá, ní orúkọ tí Jésù Kristi. Oríire àìgbé kó bẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà. Àìní torí àwọn tí wọ́n dúró dè mí láti dológo àgbáyé bẹ́ẹ̀ tí wọ́n bí tí wọ́n wà, àti tí wọ́n ti ń retí mi, ní orúkọ tí Jésù, yẹ ayé mi àkúwọ́nú ògo pátá, àkúwọ́nú ṣe pátá, àìní òkúta yọ pátá, ní orúkọ Jésù. Gbogbo tí ṣe ẹ̀fọn wá kó sí pátá, ìgbé ẹ̀kọ́ bẹ̀ tí tèmi pátá ní gbogbo ọ̀nà, àìkíbẹ̀ tí lóògùn bọ́dọ̀ ògùn nígbà bọ́dọ̀ ọdún ṣe mọ́ṣẹ́ ìdókòkò bọ́dọ̀ bùkún ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Àní gbogbo tí ń ṣe oríire àkọ́bẹ̀ tèmi lọ báyìí, àní gbogbo tí ń ṣe ohun àkọ́bẹ̀ tèmi lọ, àní gbogbo tí ń ṣe gbé àkọ́bẹ̀ tèmi lọ, àní gbogbo tí ń ṣe ohun ìgbéga ṣe lórí àkọ́bẹ̀ tèmi ní orúkọ Jésù Kristi. Ògo ìyè kó sì máa jẹ́ tọrọ rẹ. Àní gbogbo àwọn tí wọ́n dúró dè mí ni, àní láti dológo àgbáyé tí wọ́n ti torí wọn dá mi, ẹ̀yà kí wọ́n wọnú ògo àṣírí wọn lọ, àní kí wọ́n wọnú ògo àṣírí wọn lọ, àní kí wọ́n dológo àgbáyé pátá, àní ẹ̀rí àtúgàjọ kọ́ bẹ̀ sí jẹ́ tiwọn. Ìjẹ́ pé orin ògo orin yẹn, àyè bẹ̀ sí bí àgbáyé, àyè láti mọ̀ fi gbé òwò Ọlọ́run àlàyé. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, àìsàn agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi pátá ní orúkọ Jésù. Àní kó tó àmọ̀ fò, kó tó àmọ̀ sọ̀rọ̀ láì bó ti sọ̀rọ̀ lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ní ìdánilójú àti ìgbàgbọ́ pé ò ń fi ìtara pẹ̀lú ọkàn àti ìgbàgbọ́ gba àdúrà ìwọ̀nyí. Ìtọ́ pé kí ni ẹ̀rí rere ní ó tẹ̀lé o, tí ó sì mi àgbáyé, àyàfi tó bá jẹ́ wípé kí ni àdánìkànjẹ àbí bámbámoyó ìfẹ́ mọ̀ pé bíbọ́ ọmọ ẹnìkan ní ìgbà yìí tó fẹ́ fẹ́ mọ gbé láì sí ìbẹ̀rù Ọlọ́run nínú ayé rẹ̀. Ṣùgbọ́n tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ìpè nínú òótọ́ àti òdodo, nínú ìfẹ́ àìní ó ti fẹ́ mọ ṣe, ó ti fẹ́ mọ ṣe gbogbo gbọ́, kò sí tàbí ṣùgbọ́n àánú Ọlọ́run alààyè dandan ni. Ó ti bẹ̀rẹ̀ sí ní fọ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ayé àti gbogbo tí ń ṣe tiẹ̀, bó ṣe ṣe gbogbo nínú ìbẹ̀rù àti ìfẹ́ Ọlọ́run alààyè ni. So ẹ̀rí tó ga tó lògùn jù ní ó tẹ̀lé, nítorí pé kíni nípasẹ̀ títí ẹ, gbogbo àwọn tí wọ́n tọ́lọ́run ti torí ẹ̀ dá ọ, tọ́lọ́run ti torí ẹ̀ dá ọ láti dológo àgbáyé, àná wọ́n wọnú ògo lọ. Bí wọ́n sì ti ń wọnú ògo wọn lọ, tí wọ́n wọnú ìṣeré wọn lọ, tí wọ́n ní ẹ̀rí rẹ̀ láti mọ Ọlọ́run lógo ni. Bẹ́ẹ̀ náà ni àní ìwọ tó tún mọ̀ pọ̀ sí ní ìbùkún, bẹ́ẹ̀ náà lèmi ó tún mọ̀ pọ̀ sí ní ìbùkún nípa agbára rẹ̀. So jẹ́ ṣetán láti mọ̀ ṣe gbogbo ní ìbẹ̀rù Ọlọ́run alààyè. Fi ayọ̀ àti dídùn pẹ̀lú ọkàn kan pẹ̀lú ìgbàgbọ́, ẹ fi gbàdúrà yẹn taratara. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi sẹ́. Ta ni mo ní bí kò ṣe ìwọ? Ó, ọ̀dọ̀ rẹ ni ìrànlọ́wọ́ mi wà. Súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi.
Bàbá, àánú, àánú ìtọ́ga tó lè gbẹ́ tó lè ya kó bẹ̀ sí sọ̀rọ̀, kó bẹ̀ sí ní fọ̀nù ayé mi ju ìwòye àti ìfojúsùn mi lọ. Kó bẹ̀ sí sọ̀rọ̀ nínú iṣẹ́ ìṣòro ìjọjọ́ mi ní gbogbo títí kó ju ìwòye àti ìfojúsùn mi àti nínú ilé mi sẹ́ ní gbogbo ọ̀nà. Ọ̀yá àrí ilẹ̀ kó bẹ̀ sí má sọ̀rọ̀ jẹ́ fún mi ní gbogbo ọ̀nà. Ọ̀run kó sí mi pátá ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣílẹ̀kùn kó sí mi pátá. Gbogbo tí wọ́n ṣílẹ̀kùn wàhálà, ìdààmú àti ìbànújẹ́ gbogbo, ọ̀yá kó di títì gbẹ̀yìn gbẹ̀yìn. Gbogbo àwọn ìnira pátá, àìkílẹ̀ kọ́ lánàá kó gbé wọn mi. Gbogbo àwọn tí kó ti pàṣẹ mi dológo tí wọ́n ń dóde mi ní ìyá kí wọ́n wọnú àti ṣeré wọn lọ. Kẹ́rì tó ga jùlọ kó bẹ̀ sí jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè, èyí tí yóò mú kí orin ọpẹ́ kó bẹ̀ sí mi gbogbo àgbáyé fún ògo àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àìní Ọlọ́run ayé rẹ bàbá, àyíká ni mo ní bí kò ṣe ìwọ, kò ṣe ìwọ nìkan ní agbára àti àtàwọn ojú rẹ̀ lèmi wò fún ìrànlọ́wọ́ àtòkè àti gbígbà tuntun. Ìwọ Ọlọ́run tó mi wò jù fún àánú ní orúkọ Jésù. Ẹ̀yà súré sọ̀rọ̀ sọ̀rọ̀ gbàsùn ayé mi sẹ́, ẹ̀yà súré sọ̀rọ̀ sọ̀rọ̀ gbàsùn ayé mi. Àánú tó ga tó lè gbọ́ tó lè wọ̀ ní orúkọ Jésù. Ẹ̀yà àtúbọ̀ kó àkótó àmú sọ̀rọ̀ ayé mi sọ̀rọ̀, àkótó àmú fọ̀nà ìbò sọ̀rọ̀, kótó àmú sọ̀rọ̀ ìbò sọ̀rọ̀, kótó àmú fọ̀nà ìbò àti oníṣẹ́ ìṣòro ìjọba àti ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìní gbogbo ọ̀nà, ẹ̀yà àìní ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ní fún gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ẹ̀rọ ògo kó sí fún pátá. Àìní ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsìkò tó ga tó lògo tó ìgbẹ́jọ́ ẹ̀yà ọ̀run ògo bóyá kó sí fún wa, ògo bóyá kó sí fún pátá. Àìní gbogbo tí ṣe ẹ̀kún rẹ̀ bóyá àìní kó sí fún pátá ní orúkọ Jésù. Gbogbo tí ṣe ẹ̀kún wàhálà, ìdààmú, ìdádúró, ìṣẹ̀lẹ̀ ìnira gbogbo bóyá kó di sí gbẹ̀yìn gbẹ̀yìn ní orúkọ Jésù. Gbogbo agbára àtijọba àti gbèmọ̀ àtẹnìkẹ́ yóò kó tó padà rẹ̀, àìní kílẹ̀ kọ́ rẹ̀ kó gbé pátá láì ṣe pátá ìparun tó kó jẹ́ àìní gbígbẹ́ kí wọ́n gbẹ̀dà ní orúkọ Jésù láì sànù kankan ní orúkọ Jésù. Gbogbo àwọn tí wọ́n ń retí mi láti dológo àgbáyé rẹ̀, ó yá orúkọ Jésù Kristi, àti wọ́n bẹ̀rẹ̀ sí wọnú ògo ṣe wọn lọ pátá, àti wọ́n sọ wọnú ògo ṣe wọn, àní èrè tó gojọ àkó bẹ̀rẹ̀ sí gbẹnu wọn jẹ́ pé orin ọpẹ́ àní orin ògo sí wọn lọ́wọ́ àyè bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé àyè láti ẹnu ẹnì kọ̀ọ̀kan wọn ìyẹn pé ayé tèmi ló tún gbòòrò ó sì mọ ìgbèrú ògo ní ọ̀tún àti pátá lórúkọ Jésù. Bàbá, súré sọ́nà sọ̀rọ̀ bá sọ̀rọ̀, súré sọ́nà sọ̀rọ̀ bá sọ̀rọ̀, súré sọ́nà sọ̀rọ̀ àtàgbà sọ̀rọ̀ mi. Ògo ni forúkọ ẹ̀kú ọ̀tún ṣe léyìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run onímájẹ̀mú ayọ̀, Ọlọ́run tó jẹ́ olóòótọ́ àti òdodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀, èyí tí kì í dalẹ̀ májẹ̀mú yẹn, Ọlọ́run Abraham, Isaac, Jacob, ẹlẹ́dọ̀ ọ̀run àti àtògbò tó wà nínú rẹ̀, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi pátápátá, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àánú tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, bẹ̀rẹ̀ sí ní fọ̀mù lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro ìjọjọ́ mi, lórí gbogbo ìṣẹ̀lẹ̀ pátápátá. Nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Àìní láti àkókò àti títí láéláé, nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbó rere ṣe ìrẹ́ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe gbogbo rere ó bí jùlọ fún láti mọ̀ ṣe báyìí láti àkókò yìí lọ. Ebi ò tó mọ ìdíwọ́ ìjìnlẹ̀ ìdádúró àti àtakò kan mọ́mọ́. Gbogbo tó lè jẹ́ ìdíwọ́ ìjìnlẹ̀ gbogbo pátá, ilẹ̀ ti lanu gbé wọn mì. Bẹ́ẹ̀ ni àní èké tó bá tó ń kù sí ibi kí tó bá tó ń kù sí, àní ikú òjijì ó bẹ̀rẹ̀ sí pa wọn kó lórí ayé, ó bẹ̀rẹ̀ sí ká wọn kó lórí ayé, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù. Ògo sì jẹ́ tọ̀rọ̀. Gbogbo àwọn tó yẹ kó ti pàṣẹ mi dìde, wọ́n wọnú ògo wọn lọ, wọ́n wọnú ìṣeré wọn lọ. Ìdádúró àti wọn kò sí fáwọn náà. Ẹ̀rí tó ga tó lògùn tó bẹ̀rẹ̀ sí gbẹnu ẹnì kọ̀ọ̀kan wọn láti mọ kọrin ògo ìṣọ́ lọ́tẹ́ pé gbogbo ìyẹn aṣọ pé àtògo ó bẹ̀rẹ̀ sí gbogbo ayé nípa gbígbé Ọlọ́run ga. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí oní májẹ̀mú àti kìdálẹ̀ májẹ̀mú, Ọlọ́run tó dodo ní gbogbo ọ̀dọ́ rẹ̀, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Èyí tó dá ọ̀run òun àti gbogbo tó wà nínú rẹ̀ dẹ̀, èyí tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga àti gbogbo orúkọ rẹ̀ dẹ̀, àti ó súre sínú, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Ọlọ́run mímọ́ mímọ́ jùlọ, Ọlọ́run Abraham, Isaac, Jacob, Ọlọ́run Israẹli dẹ̀, àti ó súre sínú, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run tí kì í pé ògo rẹ̀, tí kì í fi ẹ̀gbẹ́, àti ó súre sínú, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Àti pátápátá ní orúkọ ti Jésù Kristi. Àánú tó ga tó lè gbọ́ tó lè gbọ́, ó sọ̀rọ̀ ìgbà ayé mi, ó ń fọ̀dọ̀ ayé mi, ó ń sọ̀rọ̀ sí ayé mi, ó ń fọ̀rọ̀ sí ayé mi, ó ń sọ̀rọ̀ ayé mi, ó ń sọ̀rọ̀ ayé mi àti ń sọ̀rọ̀ sí ìjọba ní gbogbo ọ̀nà. Nínú ògo tó ga, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí fọ́, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní bẹ̀rẹ̀ sí táyé, mo bẹ̀rẹ̀ sí ṣe rere lórúkọ Jésù Kristi. Àní nínú ògo tó ga, àní ayé bẹ̀rẹ̀ sí gbà mí ní gbogbo ọ̀nà, gbogbo ilẹ̀kùn pátá ó ṣí fún mi. Àní ayé mi ọgbọ̀n ìdààmú ikú àti ìdíwọ́ àti ìdíwọ́ kan mọ́. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo òkú àjọ, gbogbo fọwọ́sọ, gbogbo àìtópa ẹni ìdíwọ́ àti àyájọ́, gbogbo àyájọ́ pẹ̀lú òtún òjò àtakọ àyájọ́, gbogbo pátá àní ikú olè wọn kò láyé, ilẹ̀ ó gbẹmọ ti gbogbo láìsí àánú, àní gbogbo gbẹdẹ àti gbogbo ti gbogbo láìsí àánú ní orúkọ Jésù Kristi. Gbogbo rẹ pátá pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ògo tó ga, ọdún bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní gbogbo rẹ pátá pẹ̀lú ògo tó ga, pẹ̀lú ayọ̀ tó ga, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní gbogbo ọ̀nà ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ó dé bá ayé mi. Àní tó àṣekàdá fún orí gbogbo ọbẹ̀ ìṣe tèmi. Gbogbo àwọn tí wọ́n dúró dẹ̀bẹ̀ àní láti ṣe rere, láti dológo àgbáyé ni, àní wọ́n wọnú ṣe rere wọn lọ, àní wọ́n wọnú ògo àgbáyé wọn lọ, àní wọ́n wọnú ṣe rere wọn lọ, àní wọ́n dológo àgbáyé pátá ní orúkọ ti Jésù Kristi. Ìtò pé kí àní ìdádúrà tí wọn kò ṣe fún mi mọ́, bẹ́ẹ̀ ni àní ìdádúrà tí wọn kò ṣe fáwọn náà láti mọ̀ ṣe, láti mọ wọnú ògo, láti ṣe rere wọn lọ, àní gbogbo wọn wọnú ògo àti ṣe rere wọn lọ pátá. Ẹ̀rí tó ga.
Tó lògùn jọ ọdún bẹ̀rẹ̀ sí gba ẹnu ẹnì kọ̀ọ̀kan wọn. Ǹjẹ́ pé orin ìyìn, orin ògo, orin ọpẹ́, àní ọjọ́ tí Ọlọ́run pátá, àní tó sì mi gbogbo ọ̀pá ní orúkọ ti Jésù Kristi. Ọ̀rọ̀ oṣù gbọ́ báyìí, àní oṣù gbọ́ báyìí, àdúrà àgbàdà sí Ọlọ́run alààyè. Ètò pé Ọlọ́run gbọ́dọ̀ oṣù ìṣẹ̀lẹ̀ ọ̀sán àgbàsùn ayé mi. Àánú tó ìgbọ́tọ̀ ó sọ̀rọ̀, ó ń fọ ìlú ayé mi, ó sì fọ ìlú ìṣẹ̀lẹ̀ mi. Bẹ́ẹ̀ ni gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alààyè. Bàbá ọ̀rẹ́ mo dá gbogbo àṣẹ ìkàlẹ̀ ọkọ̀ tó pé títóbi àti gbígbà ló ṣe ògo ní forúkọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, mo tún tún yín kì fún agbára ọ̀tun. Mo tún tún yín ró fún agbára ọ̀tun láti ní ìtara àti wọn lọ, láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múrò yẹn wá fún mi ní gbogbo ọ̀nà, gbogbo tí ayé mi ní, gbogbo tí ayé tọ́ sí mi. Ẹ kọ́ bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́ láì múlẹ̀ kan. Ẹ kọjá lọ sí gbogbo táwọn ẹ̀tọ́ mi àkẹ́bẹ̀ sí gbà wọn jọ wá fún mi. Kẹsì mọ́ kó wọn lé mi lọ́wọ́ láì múlẹ̀ kan dání, kí ògo sì mọ jẹ́ tán gbogbo jẹ́ tán lọ́nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi, àní fún ògo àti ológo, láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi nígbà gbogbo ni, láti mọ mú kí gbogbo táyé mi lò tọkọ mi ló kọ́ bẹ̀ tèmi lọ láì múra kan àní èyí tí ìmọ̀ mọ̀ ni àbí tí ìmọ̀ ni o, yóò kó kú jẹ́ orí ayé gbogbo táyé mi lò kọ́ bẹ̀ tèmi láì múra kan dání. Ìdí mo ṣe parí àṣẹ ní orúkọ Jésù ní ọ̀tún, àní mo tún yín kì fún agbára, àní ní ọ̀tún, àní mo tún ró yín ní agbára Ọlọ́run, àní ọ̀tún mo tún kó yín fún agbára Ọlọ́run aláṣẹ. Ẹ kò ṣe dá dúró, ẹ kò ṣe dúró, ẹ kò ṣe dúró náà, àní láti mọ jíṣẹ́ mi fún mi, àní láti mọ búrò ẹ̀ wá fún mi lórúkọ Jésù. Ẹ̀yà àní gbogbo ọ̀nà ìtara ìjà sọ̀rọ̀ àní ẹgbà báyìí ní orúkọ Jésù. Ẹ kọjá lọ sí gbogbo táwọn ẹ̀tọ́ mi wà, ẹ bẹ̀ sí pé àwọn ọjọ́ fún mi lórúkọ Jésù. Ẹ kọ́ gbogbo táwọn ẹ̀tọ́ mi, àní ẹgbà ọjọ́ fún mi lórúkọ Jésù Kristi. Àní gbogbo orí táyé mi ò tí mo tọkọ̀ mi fẹ́, àní ẹ kó wọn ọjọ́ fún mi lórúkọ Jésù Kristi. Ẹ bẹ̀ jíṣẹ́ mi fún mi sẹ́, àti mo mọ èmi gbòòrò ju bó ṣe gbòòrò lọ ní ògo lọ, àti mo mọ èmi wọnú ògo àti ṣeré lọ ju wo àti fojúsùn mi lọ. Àní gbogbo ọ̀dà àní orí ẹgbẹ́ bẹ̀ sí jírọ̀ fún láti mọ̀ ṣe ní gbogbo ògo yìí, ó sì mọ̀ jẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì sọ, ẹ̀bẹ̀ kan bẹ̀rẹ̀ jíṣẹ́ mi, ẹ̀bẹ̀ kan bẹ̀rẹ̀ jíṣẹ́ mi, ẹ̀bẹ̀ kan bẹ̀rẹ̀ jíṣẹ́ mi ní orúkọ Jésù nígbà tí ògo àti ìjẹ́ tọ́lọ́run wà láàyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ tẹ̀ ń jẹ́, ìgbìmọ̀ tẹ̀ ń jẹ́, bó lẹ ṣe jẹ́, agbára wo ni yín, ohun wo ni yín, èmi ò fẹ́ mọ̀. Kí la fi ṣèlò yín? Wàhálà tí yín àti ìdààmú ilé yín, ọ̀nà jíjìn tó sílẹ̀ wà ní. Ẹ jẹ́ ará ilé ni àbí ará ìta ni, ẹrù àti wàhálà tí ilé yín. Ohun kan ṣoṣo tí mo mọ̀ ni wípé kí ni? A ti dá mi láre nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ikú àti àjíǹde Jésù Kristi ni ó ti sọ mí dọmọ. Àní mo ti bọ́ lọ, mo ti ṣègùn, gbogbo tí èṣù láti ti parun. A sì fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni gbogbo agbára àtọ̀run ló ti wà ní ìkàwé ní orúkọ ẹnìkan ní pé gbogbo ọmọ wúlẹ̀. Ìjẹ́ mo parí àṣẹ mi ọ̀dàlábà àti ilé àtúnṣe àti gbogbo yín, gbogbo yín tẹ́ pẹ́ ní búburú ní ìkà ní iṣẹ́ bí ní ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo láì sí àánú. Ọ̀yá, ikú ọkà yín kúrò lẹ́yìn pàpàtà láì sí àánú. Ó àìní gbogbo ọ̀nà ẹ̀jẹ̀ ogbó bí ẹ̀wù kòkòrò kọ́ bẹ̀ sí jẹrun, kọ́ bẹ̀ sí jẹ irun pàpàtà. Gbogbo ẹ̀jẹ̀ pẹ́ ní ìdíwọ́, ìdìnnà, àtakò, ayọ̀lẹ́nu agbára òjì àìláìpẹ́tọ̀, èmi ò ní wọnú ògo, èmi ò ní ṣeré, èmi ò ní ráàánú gbà, ní ìtẹ̀síwájú rẹ kò jẹ́ bá ayé mi ṣe. Asán ni gbogbo wàhálà àti ìdààmú àti kìràkìtà mi níwájú Ọlọ́run nígbà gbogbo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí ní ẹnu mi. Gbogbo ẹ yòówù kó wù kẹ́ jẹ́ kankan mi, orúkọ yòówù kó wù kẹ́ jẹ́ kankan mi, ibi tẹ́ ń gbé, ibi tẹ́ wà kankan mi, bó lẹ ṣe jìnnà, bó lẹ ṣe mọ́ pọ̀ tán mi kankan mi. Àìní owó owó la fi lẹ fi ṣàgbà ìrú ẹwà láti dààmú ti nílé yàn. Ohun gbogbo ewé àti gbàtàgbé yòókù yòókù tá à ń lò, àìní àfi lẹ́mu ìṣòwò ìlú àti agbára wàhálà àti ìdààmú nílé yàn. Ó àní ará ilé lẹ jẹ́, ará ìta lẹ ẹwà láti dààmú nílé yàn. Ohun kan ṣoṣo tí mo mọ̀ tí ó ti yé mi dájú ni pé kí ni sẹ́, àní ní ti tèmi o, àní Jésù ti kú, ó sì ti jíǹde, ó tẹ̀jẹ̀ sílẹ̀ fún ìgbàlà mi. Mo bọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi, mo bọ́ gbogbo tí ń ṣe ìfinisùn, àní mo bọ́ gbogbo tí ń ṣe àní ogun, ègún, èpè àti májẹ̀mú. Gbogbo tí Jésù, àní Jésù ti wá sẹ́, ó ti run gbogbo ẹ̀rọ pátá, gbogbo pátá, àní agbára ti dasán. Ìdí mo ṣe pàṣẹ tó gbogbo agbára tó láti fi fún Jésù Kristi, àní bẹ́ẹ̀ ni ó sì gbé àti gbéga gidigidi ní orúkọ rẹ̀ ní gbogbo ẹ̀kọ́ ọmọ wọlé. Ìjẹ́ pé àní ibi ti di àjogún Ọlọ́run àtàjùmọ̀ jogún àti ojúlówó ọmọ Ọlọ́run alààyè rẹ̀. Mo wá pàṣẹ báyìí ní orúkọ tí Jésù Kristi, gẹ́gẹ́ bá ṣe pé nípa tèmi wípé ohun tí wọ́n bá dè láwùjọ rẹ̀, ohun tí wọ́n bá sì tú lọ́run á tú lọ́run. Ya ẹgbàrún, ẹ ṣègbè dànù, ẹgbẹ́ Àní ẹjọ́ kú láì àní gbogbo pátá láì sí àánú gbọ́ pátá ní orúkọ Jésù. Ẹ ṣègbè dànù, ẹrú ẹrú kú dànù, ẹrú dànù, ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo gbogbo ẹ̀yin tẹ́ dúró nítorí pé kí ni àní kò sọ́nà àbáyọ fún mi, àní èmi kò ní ṣe ní èmi kò ní lógo, ìlérí àti májèmú kò ní wá sí mi ṣe mi, àní gbogbo ọ̀nà, àní èmi ọmọ ráyè mọ̀ ráàrùn ni, àní gbogbo kìrìkìtà mi àti wàhálà mi àti ìnira àti ìgbìyànjú mi níwájú gbogbo asán ní ọmọdé àti èmi ọ̀fẹ́ mẹ́rin tẹ̀ ṣe fẹ́ mọ bóyá àní ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo, nítorí pé Ọlọ́run ló ní ògo, òun ló ní ìkìkí òkè pẹ̀lú òkè sí fìyàn fẹ́rẹ̀ gbẹgbẹ. Àní Jésù Kristi ní ẹni àgbéga ìgìrì àti gbogbo agbára tó ń fún. Lẹ́yìn rẹ̀ kò sí ẹnì kankan tá a tún ká mọ forúkọ rẹ̀, ká mọ gbàdúrà ní orúkọ rẹ̀ mọ́. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣetẹ ẹgbẹ́ dànù gbogbo ìtẹ́ sọ pé kí ni àní kò sí tọ́jọ́ pé èmi ò ní rògbò, èmi ò ní ṣe rárá, àní lè rí àti májèmú kò ní wá sí mi ṣe ní ayé mi, asán ni kìrìkìtà àní yóò mọ̀ jáse. Ẹ̀yin tẹ́ sọ pé gbogbo ogun tó jà àwọn òbí mi àní yóò tún jẹ ìbílẹ̀ sí, àní tó jà àwọn nínú rẹ̀ àní yóò jà mí sẹ́, àní mo pàṣẹ ẹni ẹgbẹ́ dànù tí gbogbo, ẹ̀sùn dànù tí gbogbo, àní ẹgbẹ́ dànù tí gbogbo, àní ẹ̀sùn dànù, àní ogbó bẹ́ẹ̀ kòkòrò jẹ́ rọrùn ikú olè ikú ẹ̀ láì sẹ́nu pátá, ògo sì jẹ́ pátá láì àti láì nígbà gbogbo lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ tó ní gbogbo ògo àti ìyá, mọ̀ gbogbo lọ, mọ̀ gbà yín lọ, mọ̀ jẹ́rìí agbára lọ, agbára rẹ, ìjọba rẹ, àṣẹ dẹ́mi láti mọ̀ sọ̀rọ̀ àti ju tàtí wa lọ, iná ẹ̀mí mímọ́ rẹ láti mọ̀ ju tàtí wa, wàá túbọ̀ mọ̀ náwó ọ̀tún wa agbára láti mọ̀ fi ṣe ìyanu nínú àárín wa, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú orin ọpẹ́ àti orin yìí wa, àbí nínú ẹ̀bẹ̀ àdúrà wo onírúurú ni, wàá túbọ̀ jẹ́rìí agbára rẹ, jẹ́ kí ayé rẹ kọ́kọ́ tó mọ wọnú ògo tó àti gbígbà tuntun lọ ní ojoojúmọ́ lóòrèlóòrè nígbà tá a bá ti pàdé níwájú rẹ àti lẹ́yìn ìgbà tá a tún kò níwájú rẹ gan pàápàá tá à ń tẹ̀síwájú nínú àjọ ayé wa, ìyẹn àtàwátàwà níbí ni o àti gbogbo àti wọ́n gbogbo àti wọ́n wò wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run kìkì agbára, kìkì ọlá, kìkì yìn, Olúwa ẹ̀yà mọ̀ gbogbo lọ. Ìwọ lọ́ba tó ti ń gbogbo láti tó ti jẹ́ agbára láti tó ti fi tóbi rẹ, ọ̀yà túbọ̀ mọ̀ gbogbo lọ. Èyí dẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba túbọ̀ sọ̀rọ̀ bó ṣe rẹ, títóbi àtúbọ̀ fi hàn bó ṣe wọn, àtúbọ̀ rìn pẹ̀lú agbára bó ṣe wọn, àtúbọ̀ ń ṣe alọ́ bó ṣe wọn, àtúbọ̀ kọ́, àtúbọ̀ tọ́, àtúbọ̀ dára bó ṣe kọ́ wa nínú ọ̀rọ̀ rẹ àní gbogbogbò, àtúbọ̀ síwájú, àtúbọ̀ síwájú ojú nípa agbára àṣẹ tí gbogbo àtúbọ̀ dúró ọ̀rọ̀ ìjọ àti wa lọ. Ọwọ́ ọ̀tún wa àtúbọ̀ ní láti mọ̀ ṣúra, láti mọ̀ bùkún wa, láti mọ̀ gbọ́ ohùn àti ẹ̀bẹ̀ wa nígbà gbogbo lójoojúmọ́. Ayé kó túbọ̀ gba ìyanu tó ga jọ ìrírí tó gbòdò lójoojúmọ́. Àìní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù káyọ̀ tó mọ̀ rí ẹwà tó gbọdọ̀ ayé bó bàbá sọ ìjọba tagbára kalẹ̀, ìdè máa sọ kalẹ̀, wàá túbọ̀ darí gbogbo, wàá túbọ̀ gbàkóso gbogbo lọ́ọ̀tún lọ́ọ̀tún lójú àti wa lọ, kí ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà. Àní àtàwátàwà níbi àti gbogbo àti wọn gbọ́ káàdì kan ká mọ̀ rí ìyanu rẹ̀, àwọn mọ̀ rí ògo rẹ̀, ká mọ̀ rí tóbi àtàgbà rẹ̀, ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ó ṣe bàbá tó pé ó gbàdúrà, ògo ní fúnkọ yìí ní fúnkọ mẹ́ta lọ́kan. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wúra láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún gbogbo àṣepẹ́ tí wọ́n ṣe láyé mi, fún àánú tó ga tó ní tí ọ̀lẹ́gbẹ́ tó lé wọn láti òkè láti tèmi wá, ìtọ́ bẹ̀rẹ̀ sí fún tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ayé mi àti gbogbo ṣíṣe tèmi, ìjẹ́ pé ayé mi wọnú ògo lọ pátápátá. Gbogbo tí lórí mọ ìjẹ́ ìdíwọ́ àjẹnà pátá, gbogbo ilẹ̀ ti lanu gbogbo wọn mi, gbogbo wọn ti gbé dànù gbogbo tí gbogbo èmi ò tún ní ìdíwọ́ àjẹnà àtakò kan mọ́ láti mọ ṣeré, láti mọ fọlógo, láti mọ tayọ. Ìjẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ti pàṣẹ mi di ológo àgbáyé àti olóríire àgbáyé. Ìtí ògo àti ìsì ìjẹ́ ti wọ Ọlọ́run alààyè nígbà gbogbo, nítorí pé ẹ̀rí àyè ló bẹ̀rẹ̀ sí gbẹnu ẹnì kọ̀ọ̀kan wọn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ni forúkọ rẹ, bàbá ọbẹ̀ mi mímọ́, ìyìn àtọpẹ́ ni forúkọ rẹ. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ẹ̀mí àwọn olè gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn fún gbogbo oríire àìtú ọ̀ṣẹ́ ní ayé mi, èyí fún àánú tó ga tó lẹ́gbẹ́ tó lọ, èyí tó ń sọ̀rọ̀ ní ayé mi, tó ń fọ̀ ní ayé mi láti ọ̀rẹ́ àti tẹ̀mí mọ́ ra, èyí fún ìtẹ̀síwájú tó bó bá ayé mi, tó tún tẹ̀síwájú tó mú bá ayé mi gbà gbogbo, àti fún gbogbo tó mú mi gbòòrò, tó tún mú mi gbòòrò tó àti wá lọ, fún gbogbo àwọn ilẹ̀kùn ògo lẹ̀kùn ẹ̀kú ṣe tó ọ̀ṣun tó pé ayé mi tó mú dààmú ìkó ọ̀ṣun àṣẹ kankan mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àìní àwọn tó yẹ kó ti pàṣẹ mi ti tí wọ́n dúró mi, gbogbo wọn ti wọnú ògo, wọn ti wọnú ìṣeré wọn lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀rí àtọ́ka tó gòyọ́ bẹ̀rẹ̀ sí gbẹnu nìkọ̀ọ̀kan wọn. Ìjẹ́ pé orí ògo orí ọpọ́ bá àní ó sì bẹ̀rẹ̀ sí jẹ́ tí ó sì bẹ̀rẹ̀ sí kọ́ sí wọn lọ́wọ́, àìtí ó sì mi gbogbo àwọn pátá. Ó ṣe bàbá ọmọ mi mímọ́. Ètò pé ayé mi ò tún dúró lójú kan náà mọ́. Gbogbo agbára ìdíwọ́ ìjìnlẹ̀ àtakò àti ìnira gbogbo pátá, èyí lẹ́tí àánú gbogbo mi láìsí àánú kankan. Àní gbogbo ètò òkùnṣe mọ́ bẹ̀rẹ̀ sí gbé ti gbogbo tí gbogbo, àní wọ́n bẹ̀rẹ̀ sí kú dànù láìsí àánú kankan àti àwọn àṣírí àti gbogbo agbára wọn. Ó ṣe bàbá mi mọ́ tó pé wọ́n gbàgbọ́, ó sì tún gbàgbọ́, ó sì mú gbàgbọ́ ayé mi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, àti bàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ onímájẹ̀mú ayọ̀, ọba tó dáhùn àdúrà wa. Ìyìn yẹ Ọlọ́run olóore ọ̀fẹ́ o, ọba tó ń gbọ́ àdúrà wa o. Ògo yẹ awímáyẹ̀hùn bàbá o, Ọba tó dáhùn àdúrà wa. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn. Gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Ẹ̀yin tó gbọ́ tirẹ̀, tó gbọ́ tèmi, tó ṣàṣepọ̀ inú ayé mi àti ẹ. Ẹ̀yin tó fi àyè gba àánú, oore ọ̀fẹ́ àti oore rẹ̀ láti mọ sọ̀rọ̀, láti mọ fọ̀ nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú iṣẹ́ àti ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ rógòlò, láti mọ gbinlẹ̀. Ìjẹ́ pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ̀, gbogbo wọn wọnú ògo àti ṣe rere lọ, wọ́n sì bẹ̀rẹ̀ sí yan Ọlọ́run lógo, wọ́n sì bẹ̀rẹ̀ sí gbórí wa ga. Ìjẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún ní rere ẹnìkọ̀ọ̀kan wa, àwa tún dẹni tó tún gbinlẹ̀, tó tún gbòòrò, tó tún tayọ sí nínú ògo. Ìjẹ́ pé láí àti láí kì yóò ṣe ohun kan èyí tó tún lè dẹ́nikẹ́ni wa dúró àbí dí wa lọ́wọ́ àbí dí wa lọ́nà láti mọ fọ̀ ní ògo. Bẹ́ẹ̀ ni nínú rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, àjẹni tó bẹ̀ sí ṣe kíni tayọ jùlọ, tó bẹ̀ sí rógo jùlọ, tó bẹ̀ sí ṣeré jùlọ, tó bẹ̀ sí lékè jùlọ, èyí tí gbogbo ògo yìí ó sì mọ jẹ́ tọ́nà bó ṣe jẹ́ tọ́lọ́run nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba ológo jùlọ, títí láí lèmi ó sì mọ yín sì mọ gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọ̀la àti wọnú rẹ̀ lọ báyìí. Láti inú ìyìn ọjọ́ 2 tó parí oṣù, a wọnú ìyìn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Ayọ̀ ńlá ló jẹ́ fún mi tó pé mo gba Ọlọ́run gbọ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa pé àti múra tán, àti ṣetán láti yin bàbá yẹn, láti fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yẹn fún dídára rẹ̀ nígbà gbogbo sí ẹnì kọ̀ọ̀kan wa, fún títóbi rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún ìyìn rẹ̀ lógo nínú ayé kọ̀ọ̀kan, pàápàá jùlọ fún oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ èyí tó fi ń dá ẹnì kọ̀ọ̀kan wa láre ní òrèdóòrè ojoojúmọ́, èyí tí ó sì mú kí ọ̀rọ̀ rẹ̀ kó mọ lápá nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí ó sì tún mọ lápá nígbà gbogbo. Ìjẹ́ pé nínú rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, nínú ògo tó ga jùlọ láti mọ fọhùn, kò sí ẹnikẹ́ni tí ó sì lè dá ọ dàbí yẹ̀ wá lọ́wọ́ wò nígbà tí gbogbo ògo sì jẹ́ tirẹ̀ láì àti láláì ní orúkọ ti Jésù Kristi. So nígbà tí àwọn wọnú ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù lọ, ohun kan tọ́lọ́run retí látọ̀dọ̀ mi ni pé ìgbàgbọ́ tó múnádóko, bẹ́ẹ̀ ni ayọ̀ tó múnádóko, ọpẹ́ àtinúwá, kì í ṣe ọpẹ́ ojú àbí ìfẹ́ tara ṣáárí mi, no, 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 no. Wá gbọ́, kò sí ohun tó lè fi yin Ọlọ́run. Tó o bá mórí kọ, ó ṣà lè jó. Tó o bá lè jó, ó ṣà lè pàtẹ́wọ́. Wò kọ́, tó o bá lè pàtẹ́wọ́, ó ṣà lè mìíràn náà. Ohun tí Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ, tí mo fẹ́ kó yé ọ dáadáa, tí mo fẹ́ kó yé èmi dáadáa ni pé sí ni, wo ibi yòówù kó wù kó lè wà, ipò yòówù kó wà, láti inú ọkàn rẹ wá pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko, yin Ọlọ́run yẹn nínú àwọn ọjọ́ 2 dáradára àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yẹn dáradára. Pẹ̀lú ìgbàgbọ́ ńlá tó ga, yin bàbá yẹn. Jẹ́ ká jọ dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn. Ọlọ́run yóò ṣe ohun àrà ire tó lógo jù nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí tó lógo jù yóò sì mọ jẹ́ tẹnìkan ní gbogbo ọ̀nà. So jẹ́ ká ṣetán láti yin bàbá yẹn. Gbogbo tó bá lè rò, agolo ló fi yin ni mú. Ike ló fi yin. Tó bá ní keyboard, fi keyboard yìn. Ohun gbogbo tó bá ní fi yìn. Láti rí i pé nínú ìgbàgbọ́, nínú ayọ̀, nínú ìrẹ̀lẹ̀, nínú ìṣọ̀kan, nínú ìfẹ́, nínú ìbẹ̀rù Ọlọ́run ló ṣe kíni, ló ti yin. Ìtọ́lọ́run retí ò jù báyẹn lọ. Kì í ṣe nínú iyèméjì àbí nínú afẹ́fẹ́ yìí àbí nínú sáré mi náà. Tó bá ti ṣe lè, ó rí wípé kíni ẹ̀rí tó lógo jùlọ lọ́kàn tí ó tẹ̀lé, ó sì ti rí bẹ́ẹ̀. Bá ṣe ń palẹ̀mọ́ láti wọnú ìyẹn lọ, Ọlọ́run nínú agbára rẹ̀, ó bẹ̀rẹ̀ iṣẹ́ agbára iṣẹ́ rẹ̀ tó lógo jùlọ ayé wa ju tàtẹ̀yìnwá lọ. Ní ọ̀tun, a tún wọnú ògo tuntun mìíràn lọ, èyí tó tún ga jù bá ṣe ń wọnú oṣù kẹjọ lọ, ìgbéga tó tún ga jù àti wọn ló sì bẹ̀rẹ̀ jẹ́ tiwa, àṣẹ tó lógo jù àti wọn ló sì bẹ̀rẹ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ohun mìíràn tó wá ṣe pẹ̀ tó dàbí rẹ̀, òun náà ni ìjọba Ọlọ́run. Má ṣe jẹ́ kó ohunkóhun kan kó mọ ọkùnrin ìjọba Ọlọ́run. Má ṣe gbàgbé gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run máa ń tẹ̀ mẹ́nì kọ̀ọ̀kan wa létí. Bí Ọlọ́run ṣe ń ṣe ẹnì kọ̀ọ̀kan wa lógo, má yọ ayọ̀ ayọ̀ jù, yọ̀ níwọ̀nba, kó wá tún bẹ̀rẹ̀ agbára, kó wá tún bẹ̀rẹ̀ sí àdúrà tuntun láti máa béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́. Nítorí pé kí ni oríire tó ṣe yẹn, òun kọ́ ni oríire tó kàn. Oríire míì tún bẹ tó tún dódò níwájú. So tó bá yọ ayọ̀ ayọ̀ jù, Sátánì lè ti pasẹ̀ bẹ̀ wọlé, àwọn ìjọba òkùnkùn lè ti pasẹ̀ wọlé láti ṣe kíni, láti gbé ọ ṣubú, láti mú ọ kúrò nínú ìfẹ́ Ọlọ́run. So fún ìdí èyí, yọ̀ níwọ̀nba. Tó bá bó a ṣe ń yọ̀ níwọ̀nba, mọ kíyèsára gidi gan. Kí mọ kíyèsára. Gbogbo wa lọ́jọ́ bá wí kọ̀ yọ mí lẹ̀. So kálukú wa ká mọ kíyèsára, ká mọ ṣọ́ra gidi gan. Nítorí pé kíni, ojoojúmọ́ ni Sátánì ń túra mú, tí sì ń dún ramúramù láti mọ wẹni tí ó pàjẹ́ káàkiri. Ó ti wà nínú ìbànújẹ́ àti wàhálà ayérayé.
So tóun náà sì dúró ni pé kí gbogbo èèyàn kan wà ní ipò tóun wà, èyí tó jẹ́ pé kí ni kì í ṣètò Ọlọ́run. Ètò Ọlọ́run ni ire, ọgbọ́n tó ní èrò àlàáfíà ni mo ní sí yín, kì í ṣe fún ibi. Ṣùgbọ́n Sátánì, ètò àlàáfíà kọ́ lòun ní, ètò ibi ni. So mọ kíyèsára kí ohunkóhun kan kó má sì mú ọ kúrò nínú ìfẹ́ Ọlọ́run, kó má sì mú ọ yà sọ́tọ̀ àbí yà sósì kúrò lójú ọ̀nà tọlọ́run, kí gbogbo ògo yìí kó tó àmọ́ jẹ́ tọ́lọ́run bó jẹ́ tọlọ́run lọ ju tí a ti ń wá lọ. Ẹ̀rí ayọ̀ kó tó àmọ́ gbẹ́ ẹnu ẹnì kọ̀ọ̀kan wá bó ṣe gbẹ́ ẹnì kọ̀ọ̀kan lọ. Okun àtagbára láti má lè ṣèjọba ọ̀run náà, láti lè mọ kíyèsí ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run yóò fẹ́ ẹnì kọ̀ọ̀kan pátá. Ọgbọ́n ìmọ̀ àti láti lè mọ borí gbogbo tí ń ṣe ẹ̀tàn àtàríkìrì Sátánì, Ọlọ́run yóò fún ẹnì kọ̀ọ̀kan wa. Agbára àti okun àti ìmísí láti lè pọ̀ ní ìgboyà, láti lè mọ dojú Sátánì, láti lè mọ dojú kọ Sátánì àti ìjọba òkùnkùn, èyí tí wọ́n sì mọ sá eré àsáwọgbó, eré àsásọ ẹgbẹ́ jẹ́ pé gbogbo ẹ̀ṣẹ̀ àtàpá wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni yóò yọ sọnù. Ọlọ́run gbogbo èmi àti ẹ, ìjọba ọ̀run, ayọ̀ àtàlàáfíà láti fi gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ sí rere bọ́ sínú ayé Olúwa rẹ̀ láì sí àtakò àti ìdíwọ́ kankan, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ yóò fi àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀ fẹsẹ̀ wa lọ́nà rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nípa ìgbé nínú ìbẹ̀rù Ọlọ́run alàṣegbè, nínú ìbẹ̀rù àti nínú ìfẹ́ rẹ̀. Mọ Ọlọ́run gbà mí pátápátá, mo sì bọ́ pátápátá, àti ẹ̀yin àti èmi kó lọ gbogbo tí ń ṣe ikú, kó lọ gbogbo tí ń ṣe wàhálà àti ìdààmú, kó lọ gbogbo tí ń ṣe èèyàn gbogbo. Ní tẹ̀síwájú, abẹ́ ẹnì kọ̀ọ̀kan abẹ́ sí tẹ̀síwájú nínú ògo tó ga jùlọ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, àní adúró de Olúwa àti dúró de ìrànlọ́wọ́ rẹ̀ nínú àánú rẹ̀. Ìrànlọ́wọ́ yẹn Ọlọ́run sì bẹ̀rẹ̀ sí fi fún wa ní gbogbo ọ̀nà. Ní àdúrà ìṣẹ́kọ̀ àní àkùnṣe àánú tó ga tó lè gbé tó lọ, àní ọbẹ̀ sísọ ní ayé kọ̀ọ̀kan wa. Nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, àní gbogbo ènìyàn tí wọ́n dá wa, àní wọ́n wọnú ògo àṣírí wọn lọ. Ayé tiwa náà sì ń fọ́ ògo tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Ẹ̀rí wa ó sì ń pọ̀ sí lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Bí Olúwa ti ń bẹ, tẹ́mi rẹ̀ sì ń bẹ láàyè, àánú Olúwa àti oore ọ̀fẹ́ àti oore rẹ̀ tó ga jùlọ pẹ̀lú ìbùkún rẹ̀, ó wà lára ẹnì kọ̀ọ̀kan wa, àní ó fọ̀nù ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó sì ń farahàn ẹnì kọ̀ọ̀kan wa. Ilẹ̀ gbogbo bẹ́ẹ̀ sì mú àsùnwọ̀n tó ga tó lògo fún ẹnì kọ̀ọ̀kan wa. Láì àti lálẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, á mọ̀ pọ̀ sí, á mọ̀ gbèrè, á mọ̀ gbòòrò ní ògo ni. Àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ọ̀tún ní ọ̀tún ní rere, àní wọ́n mọ̀ ti paṣẹ ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ni tó ń fọ̀ nínú ògo tó ń ta tó dológo àgbáyé tó sì ń dolóríire, èyí tí ògo sì ń jẹ́ tọlọ́run alààyè, tí ayọ̀ sì ń pọ̀ lọ́run fún ìgbàlọ́kàn àwọn èèyàn ọ̀tún lójoojúmọ́, èyí tí wọ́n ń gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Ayé, ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Ìyẹn àwa táwa níbí àti gbogbo àti wọ́n gbọ́ tí wọ́n apánupọ̀, a sọ wípé ṣé o, ẹ gba ọpẹ́ àti ìyìn, ògo ìyìn ní forúkọ rẹ, ìyìn àtògo ní forúkọ rẹ, títí láwọn ọmọ èèyàn láwọn gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó súre sún ẹnì kọ̀ọ̀kan wa, ó sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní rere. Gbogbo ilẹ̀kùn àlẹ̀kùn ògo ilẹ̀kùn ṣe, ó ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ẹnì kọ̀ọ̀kan wa á mọ̀ tí ní ògo bọ́nù ògo nígbà bọ́nù gbéga. Bá a ṣe ń jáde ní oṣù keje táwọn ọdún oṣù kẹjọ lọ, ògo tó ga tó ta gbogbo ògo, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tiwa. Àánú Ọlọ́run ju ìbéèrè àti ẹ̀bẹ̀ wa lọ. Àní ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní fọ̀nù ayé kan, àánú iṣẹ́ kan, àánú ilé ẹnì kan, àánú iṣẹ́ àti ẹnì kan, iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Nínú ògo tó ga ìbẹ̀rẹ̀ sí fọ̀, àní èrè wa ó bẹ̀rẹ̀ sí ní pọ̀jù àti wa lọ, ògo sì jẹ́ tọlọ́run. Ìjọba ọ̀run àní kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ nípa àánú àti oore-ọ̀fẹ́ àti ojúrere Ọlọ́run alààyè, àní kò ní bọ́ nù wa, nítorí pé Ọlọ́run fúnra yóò bẹ̀rẹ̀ sí jẹ́ agbára, okun, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn fún wa láti lè mọ gbé, láti mọ rìn ní pípé níwájú rẹ̀ nínú ìfẹ́ rẹ̀, àti láti mọ jẹ́ olùdáyàtọ̀ ní fún wa, láti mọ rìn pé níwájú rẹ̀, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó lè mẹ́ni kankan wa yà sọ́tọ̀ àbí yà sósì kúrò nínú ìfẹ́ rẹ̀. Ìjẹ́ pé níkẹyìn àní káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́tún ẹwà ní yóò jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan, yóò jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 Hallelujah. Ògo fún lókè ọ̀run.